Akbar, ọ̀rọ̀ fẹ́ jáde, àṣẹ fẹ́ gùn.
Láyé ta wà mẹ́ ní àgbáyé yìí, bàbá tó bí ọlọ́mọ sẹ́lẹ̀rì ibú kan jù lọ.
Allahu Akbar, ó ti bá dójú ẹ̀.
Yóò máa béèrè lọ́wọ́ àwọn èèyàn yìí pé sáfà ni Mudiru Markaz. Yóò máa béèrè lọ́wọ́ àwọn èèyàn sọ̀nkẹ́ yọ̀ kan tí Mudiru Markaz fi jáfa. Yóò máa béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ya subhanallah.
La ilaha.
Sẹ́lẹ̀ ilẹ̀ fún lẹ́sì.
Kò lẹ́.
Eléyìí lẹ́ dànù.
Kò sí dá lóhùn.
Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé sáfà ni bàbá ẹ̀.
Yá, correct word.
Ẹbí ẹ wá ní ó sọ nǹkan ẹyọ kan tí bàbá rẹ̀ fi jáfa.
Allahu Akbar.
Ẹni ó sọ.
Yá.
Sèmi láwà ní bàbá rẹ̀ kí túmọ̀ pé bàbá rẹ̀ lọ lé kéwú. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ẹni ó sọ. Sèmi láwà ní bàbá rẹ̀ kí túmọ̀ pé bàbá rẹ̀ lọ lé kéwú.
Tọ́.
Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé àáfàá ní bàbá rẹ̀. Ẹni tó kọ stop the cause ọ̀ọ́lọ́ lè wo nàkíbù wèrè àgìnàmù tí ń sọ ọ̀ lè wo prógámù rẹ̀.
Ara àbòsí náà nìyẹn.
Lọ́lẹ̀ wo prógámù rẹ̀ tí ń ṣe. Ẹbí ẹni sàfà bàbá rẹ̀, bàbá rẹ̀ sà lọ́wọ́ lè kéwú. Ẹ wá bí pé sàfà bàbá rẹ̀.
Yá, kọ́ dáhùn rẹ̀.
Ẹ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí n bàbá rẹ̀ fi jáfa.
Tọ́, ọ̀rọ̀ dójú ẹ̀.
Àwọn sọ ibi àfáà ni mùdírù. A sọ tí mùdírù fi jáfa. Irú tá a bá fi sọ pé mùdírù jáfa òní, kóun náà sọ pé bàbá rẹ̀ ń lérú ẹ̀. Àfáà ni mùdírù.
Yá.
Ní gbogbo tí gbogbo ẹnu gbà.
Bẹ́ẹ̀ ni.
Àfáà ni.
Azale.
Rasulu Muhammad nabiyuna Muhammad sallallahu alayhi wa sallam qala, anabi sọ pé khairukum, ẹni olóore jù nínú yín, man ta'allama al-Qur'ana wa 'allamahu, ẹni ó kọ́ al-Qur'ani ti fi ń kọ́ yẹn.
Allahu Akbar.
Mudiru Markaz is a teacher.
Allahu Akbar.
Teacher ni Mudiru Markaz. Teacher ni Mudiru Markaz. Ẹ máa yí ọmọ tó ti gbájú Mudiru Markaz kọjá tí wọ́n ti kọ́. Kọ́dà nínú àwọn tẹ́ tó lè gbà fún làáfà, wọ́n bẹ nínú àwọn tó gbájú Mudiru kọjá tí Mudiru kọ́.
Ìkàdé.
Àfà ni Mudiru. Ṣé bàbá tó bí ọ̀sẹ̀ rú ẹ̀?
Yá, correct word.
Sọ àwọn tí bàbá rẹ̀ kọ́ kéwú.
Bẹ́ẹ̀ ni kò sọ jáde.
Ọmọ bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé sáfà Mudiru, kí Mudiru fi jáfa.
Make him hasin papa.
Kí Mudiru fi jáfa. Ẹlẹ́ẹ̀kejì, mo ṣe prógámù yàn yín níjó ní, mo wá fi àwọn mùhàlàfáàtì Mudiru Markaz mo fi hàn ipe ẹni tẹ́ ẹ ní ògbọ́ lárúbáwá, innahu allafa kutuba muta'addida biluga arabiyya arabiyya tó fúnṣẹ́ lárúbáwá gidi, lárúbáwá gidi. Mudiru kọ àìmọye tíra. Mo ṣàfihàn tíra náà, àwọn tíra náà mo ṣàfihàn rẹ̀, mo ṣàfihàn rẹ̀ tí kálukú rí ọkọ rẹ̀ níyà yìí. Ṣé bàbá rẹ̀ lè fìdí kò kọ́rọ́ nàkíbò lè àgìnà ana uwajibuka bi hadha al-khitab. Ìwọ ní dájọ́ ọ̀rọ̀ yìí kọ.
Ó dìgbà.
Bàbá tó bí ọ sọ lè fìdí ìgò kọ́ ó? Ìkẹyọ̀ kan tí bàbá rẹ̀ gùdù sí kálù àwọn èèyàn jìbìtì. Torí wípé ìtẹ́ǹpẹ̀ ní jálàbí ló gàtá àlìjálìbù ló gàtá alátìmù. Irọ́ kí lápá fúnra wa? Kò wá sí tí wọ́n mọ bàbá tó bí ọmọ tó tayọ tí wọ́n ṣe jálàbí lọ́jà Musin, ọjà Awólọ́wọ̀ Musin, níbi tó ti ń ta lẹ́kúlẹ́jà. Sẹ́rù bàbá òní lọ́fẹ́ fi kọ̀m̀pìà Mudiru Markaz?
Allahu Akbar.
Ọmọ wa béèrè wípé Sáfà ni mùdírù.
Ah, ó fọ́ ni, ìyẹn fọ́ ni.
Àwọn èyí tí ń sọ yìí, sọ dédé irú rẹ̀, dédé irú bẹ́ẹ̀ tí bàbá tó bí ọ ṣe.
Allahu Akbar.
Dédé irú bẹ́ẹ̀ tí bàbá tó bí ọ tó ṣe, sọ dédé irú ẹ̀.
Allahu Akbar.
Ní ọdọọdún, mùdírù ó ṣe tẹ̀fsíìrì 30 ọjọ́, gbogbo ayé ni wọ́n wo tẹ̀fsíìrì wọn.
Allahu Akbar.
Kódà kó jẹ́ èèyàn méjì mẹ́ta ní njòkó tí bàbá rẹ níbi tí ti ṣe tẹ̀fsíìrì, ìjẹ́ bàbá rẹ ṣe tẹ̀fsíìrì rí?
Allahu Akbar. Òtítọ́ ọ̀rọ̀ délẹ̀, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé.
Bàbá tó bí ọ, ìjọ ṣe tẹ̀fsíìrì rí? Sọ lè ṣe ṣé Kùránì kíkà rẹ dán?
Allahu Akbar.
Ọmọ béèrè yìí pé sáfà ni mùdírù, wàláyé àfà ni mùdírù.
Exactly.
Wàláyì tàláyì sọmọbìláì lẹ́sìn láìláì ìlàwà, àfà ni mùdírù.
Allahu Akbar. Exactly. Exactly.
Dèdè bí mo ti wá búra mi sọ ma pé ariwo tó máa parí, ariwo mubahala, ariwo tó máa pa, ariwo mubahala ìlọ máa pa. Wọ́n bóde kọ́ búra pé kí Ọlọ́run kó lálàsẹ̀ rẹ̀.
Allahu Akbar.
Kó bá ayé rẹ̀ àtàríkìyàmà rẹ̀ kó bàjẹ́ tó bá parọ́ lérí wípé bàbá tó bí ọ kì í ṣe ń jálàbí.
Allahu
Ìgbésí ayé rẹ kọ́lọ̀ kó lálàsẹ̀ rẹ̀, kó má jẹ́ gbèsè ayé rẹ nítumọ̀, kó má jẹ́ gbèsè ayé rẹ dáa tó bá parọ́ pé bàbá tó bí ọ kì í ṣe ń jálàbí.
Allahu Akbar. Wọ́n ti túṣu désàlẹ̀ kò fún un, wọ́n ti wá a kàn.
Àlejò wo lórí tí mùdírù dá lórí?
Allahu Akbar.
Àlejò wo ni mùdírù dá lórí? Wá fi bàbá rẹ kọ̀mpíà mùdírù.
Ọ̀rọ̀ dójú ẹ̀.
Owólabí D Abdulaziz alibarikọlá Al-Qur'ani lọ́dọọlọ. Ọlá inú ìlú tí mo wà tí n ti ń ṣe program yìí, ọlá gbogbo tí ń jáwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lo ìlú yìí látìgbà tí wọ́n ti fìlú yìí lélẹ̀, ọlá gbogbo tí wọ́n ti pè nínú ọkọ̀ náà nínú ìlú yìí, ọlá àfaragbolẹ̀ gbogbo wọn tí wọ́n fi lọ lè bọ́ náà, ọlá àwọn tọ́lọ̀ ń gbaṣẹ́ wọn tó fi hàn wọ́n pé òun gbà ká tó kò láyé, ọlá àwọn tọ́lọ̀ ń gbaṣẹ́ wọn tó pé ńgbà wọn dọ́dọ̀ náà ni wọ́n mọ̀ kọ́lọ̀ ń gbaṣẹ́ àwọn kọ́ tó jáde láyé ọ̀nà stroke. Kọ́ tó fi ayé tá a wà ń bẹ̀ yìí lẹ̀ wà ní stroke. Stroke tó wà ní ipa kò sípa dókítà náà láyé tí ó kà.
Amen. Ẹ kalẹ́, mo kí gbogbo àwa mùsùlùmí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, mo kí gbogbo àwa mùsùlùmí káàkiri àgbáyé. Ẹ̀sìn Islam ò ní dàrú, a ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí jẹ́ ẹ̀sìn. Mo kí ẹ̀yin Kìrìsìtẹ́nì lápapọ̀ látòkèdélẹ̀ káàkiri gbogbo àgbáyé, mo kí ẹ̀yin oníṣẹ̀ṣe látòkèdélẹ̀ káàkiri gbogbo àgbáyé, nítorí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí gbogbo wa ni ọjọ́ kó papọ̀. Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run má jẹ́ ká rógun, Ọlọ́run má jẹ́ ká rógun. Ogun lé òní jà wá, àmì àṣẹ. Ogun ìta kò ní kó wa, àmì àṣẹ. Gbogbo bá délẹ̀, gbogbo wa pátápátá ló máa kàn, gbogbo wa pátápátá ń ló máa kàn. Kódà yọ kàn jẹ́jẹ́ mi mo jókòó, yọ kàn mi ò lẹ́sìn rárá. Ẹ wo àáfàá tẹ̀ ń wò lójú fọ́nrán yìí, àáfàá dẹ̀dẹ̀wùrẹ̀ nìyẹn, dẹ̀dẹ̀wùrẹ̀ òun gan ni à ń pè ní dẹ̀dẹ̀wùrẹ̀, àgbà dẹ̀dẹ̀wùrẹ̀, ọba dẹ̀dẹ̀wùrẹ̀, òun gan ni à ń pè bẹ́ẹ̀. Màá wá play fídíò yìí fún wa. Fídíò tẹ fẹ́ wò yìí, ẹ máa gbádùn fídíò yìí gan, á dẹ̀ kẹ́kọ̀ọ́ rere ń bẹ̀.
Fídíò yẹn dẹ̀ fi hàn wá wípé àwọn àáfàá ilẹ̀ Yorùbá ti ń ṣubú, wọ́n ti ń ṣubú, ṣùgbọ́n àwọn olóore alálùbáríkà lára wọn, wọn ò gbà fáwọn alákatakítí yìí láti ba ẹ̀sìn Islam jẹ́. Àwọn àáfàá olóore alálùbáríkà, àwọn tí wọ́n dúró ti ẹ̀sìn, tí wọ́n gbà fọlọ́run, tí wọ́n dẹ̀ gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n dẹ̀ dúró nídùú wípé ẹ̀sìn Islam ò ní bàjẹ́, ẹ̀sìn Islam ò ní dàrú, wọn à ní bẹ̀sìn yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. Àwọn àwo gangan ní ń ba ẹ̀sìn yìí jẹ́? Ṣe mọ̀ pa lérò pé àwọn Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe ni? Wàláhì tàláhì sọ́bì láhì lásì láìláhì láwà, àwọn Kìrìsìtẹ́nì ò bẹ̀sìn Islam jẹ́, àwọn oníṣẹ̀ṣe wọn ò bẹ̀sìn Islam jẹ́. Àwọn àáfàá yìí ni wàhálà wọn pọ̀ ní à ń tojú bọ everywhere. Wọ́n ń tojú bọ Bíbélì àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ń tojú bọ ìwé Ifá àwọn oníṣẹ̀ṣe. Kékeré wá nìyẹn o. Ibi tí wọ́n wá bá dẹ́ǹtì ni pé ara wọn gangan ni wọ́n á yàn láàyò láti máa bára wọn jẹ́, láti máa ṣíra wọn lọ́nà, láti máa ba kéwú táwọn kan bá ké jẹ́, wáàsí táwọn kan bá ṣe, àwọn kan dòǹdò pé wọ́n máa bàjẹ́, wọ́n máa yí sí òdì, tí wàá fi ń yé wa wípé ẹni tí ò bá gbàgbọ́ yé dáadáa, ẹ mọ̀ wá wò wípé àwọn àáfàá tán ti wà tẹ́lẹ̀ wọn kì í ṣàfà. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé kéwú tí wọ́n ń ké yẹn pé kò ń sọ òríjínà kéwú, pé kéwú kéde ń ké fún wa. Ìyẹn àwọn tí ò bá nílẹ̀ àkáyè. Ṣùgbọ́n àwọn tó bá lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, á wá rí wípé àwọn tí ń gbìyànjú láti bá àwọn àáfàá gidi jẹ́ gangan ni ká ṣe àkíyèsí wọn. Ẹ jẹ́ ká wo fídíò yìí ná, ẹ jẹ́ ká wo fídíò yìí.
Mùdírù tòní àti bàbá tó bí ọlọ́mọ wọ́n ìṣẹ́gbẹ́ bíi mímọ́. Mùdírù tòní sẹ́.
Bàbá tó bí ọlọ́mọ.
Ẹgbẹ́ ti ṣe ká dáwò kalẹ̀ sí nìkan.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله.
Mo lérò wípé a ti gbọ́ ọ̀rọ̀ tí àáfàá yẹn sọ. Ọ̀rọ̀ táàfàá yẹn sọ ni wípé àkọ́kọ́, ká tó sọ̀rọ̀ táàfàá yẹn sẹ́ẹ̀rí pé àgbàlagbà àáfàá ni àáfàá tó sọ̀rọ̀ yẹn. Ẹ rí i pé nínú fóònù ni a ti fi hàn wá. Àáfàá yẹn wá sọ wípé mùdírù tòní ó ju bàbá tó bí ẹni tó gbé fóònù dání yẹn, bàbá tó bí lọ́mọ, ó lójú lọ. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn tóbi gan, ọ̀rọ̀ yẹn kàǹkà. Dẹ́ńtà bá gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò dáadáa, ọ̀rọ̀ yẹn ò bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn o, ọ̀rọ̀ yẹn ń bẹ̀rẹ̀ bọ̀, ó wà lẹ́yìn ń bọ̀ látẹ̀yìn ni, tó wá fi ń túmọ̀ sí wípé àáfàá tó mú fóònù dání dẹ̀dẹ̀ wúrẹ́ yẹn, òun ni wọ́n ń bá wípé mùdírù ju bàbá rẹ̀ lọ ní gbogbo ọ̀nà, mùdírù ju bàbá rẹ̀ lọ ní gbogbo ọ̀nà. Yóò yé wa o. Tèmi fi máa sọ pé fíìmù tèmi, ọlọ́gbọ́n ló lè yé, onímọ̀ ló lè mọ̀, olóyè lóye kò lè yà wọ́n ò mú bọ èèyàn. Fíìmù tèmi, ẹ bá fẹ́ gbádùn ẹ̀, àfi kẹ́ ẹ tẹ́ kẹ́jẹ́kẹ́jẹ́ láti bẹ̀rẹ̀, kẹ́ wá tọ̀ dópin. Gbogbo ẹnikẹ́ni tó bá ti fò sáàárín tàbó fò sí the end, ọkàn wòran lásán ni, irun wọn jó dátà ná ni. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀ ń tẹ́ máa ń pè mí pé ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe subscribe, ẹ jẹ́ ká wo fídíò yìí gangan nísàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún. Á lè tí a kọ subscribe sí SUBSCRIBE, ẹ ra fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di mẹ́ta. Ẹ tẹ̀ tó wà lókè pátápátá, ẹ subscribe nìyẹn, yóò fún yín lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Láfi máa ń sọ fún wa wípé tá a bá wo fọ́nrán alákọ̀ọ́kọ́ tán, ẹ jẹ́ ká wò ó, ká tún wò yẹn, fọ́nrán tuntun yóò yé wa bọ̀, yóò níbi tó yé wa dé. Ká wá padà sẹ́yìn, ká wá wo àwọn fíìmù tá a ṣe lọ sẹ́yìn, tá a ṣe lọ sẹ́yìn. Fídíò tuntun tá a wò yẹn yóò tuntun wa yé dáadáa. Ìyẹn ni subscribe. Notification ni pé ní kété táwọn fúnra wa bá ti ń jáde, tá à ń gbé live jáde, tá à ń gbé short jáde, táwọn èèyàn bá ń comment and reply to comment, gbogbo ohunkóhun tó bá kọ̀ lè máa ṣẹlẹ̀ lórí channel, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ilé ayé wọn náà kò ní bàjẹ́ rárá. Àwọn tá a bá ti wá subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ní for lifetime. Màá wá tó fídíò kan hàn wá ń sìn yìí. Fídíò yìí ó yé yín o, bọ̀ ẹni tí ó bá tẹ̀lé mi láti ìpìlẹ̀, olúwẹ̀ kàn sún dátà náà ni. Ẹ jẹ́ ká wo fídíò yìí ná.
Bọ́tà ayé social media ti bàjẹ́. Kálukú ń bọ́ta náà ni ọyọ́ máa pẹ́ òun náà máa sọ̀rọ̀. So kò sí nǹkan kan ní wọ́n fẹ́ rán èsì fún Mudirul Markaz. Topic wọn nù. Kí ni òun mú topic tiẹ̀ bí wọ́n treat ẹ̀ sí? So àwọn topic pọ̀ nílẹ̀ tó lè treat. Ok, èsì kọ́ la ní o fún mi, ìwọ confirm kìíní yẹn pẹ̀lú mímọ̀ kan tàbí kó debunk yẹn pẹ̀lú mímọ̀. Ọ̀fẹ́ takò ní ọ̀fẹ́.
Ẹ ṣàkíyèsí Ọ̀rọ̀ tí bàbá wa Mudiru Markaz tí wọ́n sọ yẹn, ẹ rí i pé àwọn alátakò yìí, àwọn dẹ̀dẹ̀wùrẹ̀ tí wọ́n ń pè nìkan ní dẹ̀dẹ̀wùrẹ̀, àwọn tí wọn ò mọ kéwù yìí dáadáa, ògèrè ni wọ́n mọ̀ wọn màdìtú, tí wọ́n ń pè nìkan ní dẹ̀dẹ̀wùrẹ̀, tó pé àwọn gangan ní dẹ̀dẹ̀wùrẹ̀ àti bàbá wọn ní dẹ̀dẹ̀wùrẹ̀. Kí ló dé tó jẹ́ pé wáàsí táwọn kan bá ṣe òun lẹ́yìn ọmọ wá káàkiri? Wáàsí táwọn kan bá ronú, tí wọ́n ka Lukran, tí wọ́n ka àdìtì, tí wọ́n ka tíra àwọn àfáà, tí wọ́n ń gbé kalẹ̀, òun lẹ́yìn ọmọ wa lẹ́ẹ̀mọ sọ ẹ̀ mọ̀ wá wá àṣìṣe káàkiri. Ṣẹ́sìn Islam lè tòrò bẹ́yẹn? Ṣé àárín ẹ̀yin àáfàá lè tò bẹ́yẹn kọjá pé àṣìṣe lèyàn ọmọ wa sá? Ìgbẹ́ nìkan bá ṣe fídíò jáde tó lo 1 hour, ẹ wàá mọ wá bí ìṣẹ́jú kan péré tàbí 10 seconds tẹ́nìyẹn ti ṣi ọ̀rọ̀ sọ. Ta ló pé láyé? Ta ló perfect? Bí ò sí mistake ńbẹ náà, ẹ wọ́ọ̀kì ẹ̀, ẹ fa mistake yọ pé àáfàá yẹn ṣe mistake, kò mọ kéwú. Tí àáfàá bá wá mọ kéwú, sẹ́nu àáfàá lọ yẹ káàfà ọmọ sọ jáde pé àáfàá kan mọ kéwú. Dẹ̀dẹ̀wùrẹ̀ tí ń pẹ nìkan dẹ̀dẹ̀wùrẹ̀, ọ̀dẹ̀ tí ń pẹ nìkan lọ́dẹ̀. Ẹni tí ò mọ kéwú tí ń sọ pé nìkan ò mọ kéwú, ẹni tí kéwú ò yé dáadáa tí ń bá wọn kan wípé kéwú ò yé wọn, ẹ padà padà lé kéwú tẹ́ ń bá bọ̀ yìí, ẹ tún padà sílé kéwú o, ẹ padà sílé kéwú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Fáàmù kìíní yẹn pẹ̀lú mímọ̀ kan tàbí kó debunk yẹn pẹ̀lú mímọ̀. Ọ̀fẹ́ takò mi, ọ̀fẹ́ ṣe kìíní bọ́ta júwe wá bọ́ sínú field yìí náà. Prove yourself. Má wo, má gọ sí pé ó dìgbà tẹ́mi bá sọ̀rọ̀. Kí ni ìwọ, kí ló ṣe wọ́n tí wèé tí a pé èébú ló fẹ́ sọ àtọ̀rọ̀ mi tó ní topic? Ok, topic kan wá treat ẹ̀, polówó mímọ̀ tó bá mọ̀ lórí ẹ̀.
Ẹ má jẹ́ parọ́ fún yín, ẹjọ́ ń bẹ lọ́rùn. Àwọn àríyàwó kó ti yá báyìí torí àwọn.
Àfẹ́ má bínú, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá Mùdírù sọ yẹn. Kí ló dé tẹ́ pé bálùkùrán ṣe tóbi tó yẹn, tádì ti tóbi, títí ra àwọn àáfàá pọ̀ lọ rẹpẹtẹ, ẹ̀yin ò ní wàásì kankan tẹ́ fẹ́ fà jáde pẹ̀lú ọpọlọ tiyín, àfi wàásì táwọn kan bá ṣe ilé mọ̀ wábi tẹ́ ti ṣèbàjẹ́? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tá àfa wa tó fẹ́ bá yín sọ. Ẹ mọ̀ pé ti wọ ga o, ẹ wọ gàù mi fídíò yìí o, èyàn alákatakí tí nẹ́ẹ̀sì Islam, ẹ wọ gàù, á wọ yín tuuru nu gọ́tà. Ẹ̀yin tẹ́ dúró ní dúró wípé ẹ̀sìn Islam lẹ fẹ́ bàjẹ́, ẹ̀yin tẹ́ dúró ní dúró wípé àwọn àáfàá tó ti dúró dáa ilẹ̀ yín fẹ́ máa yẹpẹrẹ, ẹ̀yin tẹ́ dúró ní dúró wípé ìmọ̀ táwọn kan ní òun lẹ́yìn fẹ́ bàjẹ́, fẹ́ gbé wọn ṣubú láti pé kẹ́yìn òfin rọ́nà lọ. Ṣé tí wọ́n ń pè ní ṣe àáfàá nìyẹn? Ṣé tí wọ́n ń pè ní pé yẹn máa Àlùkùránì nìyẹn? Ẹ jẹ́ káàfà wa bá tó ń bá yín sọ̀rọ̀.
Ṣe wàásù nísìn àṣejù wọ̀ tó ẹ pé nọ́mbà àwọn tó lọ́hùn sọ tànàbí sọ, tó bá jẹ́ pé báwọn yẹn ṣe sọ yìí ni Ọlọ́run àtànàbí gangan bá gbé wá ni, àwọn èèyàn padà dúró pé ẹ wà lẹ́yìn ikú sáré lọ́kẹ́ ẹsẹ̀ tẹ́sẹ̀ o.
Kò jù bẹ́ẹ̀ lọ o.
Tẹ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó sú àwọn èèyàn láti gbọ́ pẹ̀lú ilé kókó yín. Tẹ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ẹ̀sìn Ọlọ́run ó sú àwọn èèyàn láti ṣe pẹ̀lú ilé kókó yín. Tí ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ìmọ̀ dúdú ẹ̀ ń fi ń ṣe ìkéde ìgbàlà lẹ́ ń pè é bọ̀ tí ọ̀nà tẹ́jú ẹ báwọn èèyàn yìí lé ọ̀pọ̀ ọ̀kọ̀ọ̀kan là á sì kọ́ ni Yorùbá wí. Ẹ fún àwọn èèyàn nípele ìpele, ẹ fún àwọn èèyàn ní ìkèrí ìkèrí nípasẹ̀ ẹ̀sìn tí ó fi rọ̀ wọ́n lọ́rùn. Àṣejù yìí tẹ́ ẹ bẹ́ẹ̀ mú ẹ̀sìn Ọlọ́run sú àwọn èèyàn, ẹ kábàámà. Ẹlòmíì ò tó a máa fọwọ́ lérí wípé tó ọba ti lè ṣẹ́ bá nàbì ṣe sọ́ báyìí báyìí jáde kúrò nínú ẹ̀sìn, kí ló dà fún ọ? Èèyàn dúró kò dúró dáadáa, ó sàn ju ẹni tí ò dúró rárá lọ.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
Wọ́n ní wọ́n tó bá wọ ẹrù rẹ tí àṣejù bá wọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ti lé àwọn èèyàn kúrò bí ẹ̀sìn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó burú, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò dáa, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó tàbùkù ànábì, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó tàbùkù ẹ̀sìn. Wọ́n lèmi ni màá là ẹ́, wọ́n wá ní ìyá àti bàbá tòun ọ̀la. Ìwọ tó fẹ́ là mí, ìyá àti bàbá rẹ ọ̀la, kí ló wá fẹ́ là mí fún?
Tọ́.
Wọ́n ló ń sọ ọlọ́wọ́ gba owó wálẹ̀ bọ́lọ̀, Ọlọ́run sì ní kó mú un tó bá wù ni, yóò wá kó mú mi kó tó mú ìyá àti bàbá ẹ̀.
Allahu Akbar.
Ọ̀rọ̀ lọ́kàn èmi dájú tí ọkàn mi tó máa bẹ̀sẹ̀ kọ́ra wa. Àwọn àlàyé kan wà ọpọlọ ẹlòmíì ò lè gbé ní gbẹ̀mí ti fẹ́ Kalẹ̀ ẹ ọpọlọ rẹ̀ ó tọ́ọ̀nù nísìnyí, yóò fi ẹ̀ sílẹ̀ pé aa ẹ mọ̀ ní parọ́ fún yín, ẹjọ́ ń bẹ lọ́rùn. Àwọn àríran wo ọlọ́mọdé kó ti yá báyìí torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe wàásù nísìnyí, àṣejù wọ̀.
Àṣejù ti wọ́ o.
Fẹ́ pé nọ́mbà àwọn tó lọ́hùn sọ tánàbí sọ, tó bá jẹ́ pé báwọn yẹn ṣe sọ yìí ni Ọlọ́run àtànàbí kankan bá gbé wá ni wọ́n padà pé ẹ wà ní kúsàárẹ̀ rọ́kẹsẹ̀ rọ́kẹsẹ̀ o. Tẹ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó sú àwọn èèyàn láti gbọ́ pẹ̀lú ilé kọ́kọ́ yín. Tẹ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ẹ̀sìn Ọlọ́run ó sú àwọn èèyàn láti ṣe pẹ̀lú ilé kọ́kọ́ yín. Tí ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ìmọ̀ dúdú tẹ́ ń fi ń ṣe ìkéde ìgbàlà lẹ́ ń pè é bọ̀ tí ọ̀nà tẹ́lẹ̀ yẹn yìí ọ̀pọ̀ ọ̀kọ̀ọ̀kan làásìkò Yorùbá wí. Ẹ fún àwọn èèyàn ní pele ìpele, ẹ fún àwọn èèyàn ní ìkèrí ìkèrí nípasẹ̀ ẹ̀sìn tí wọ́n fi rọ̀ wọ́n lọ́rùn. Àṣejù yìí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ sọ Ọlọ́run fún àwọn èèyàn, ẹ kábàámọ̀. Ẹ lọ́dọ̀ tó àwọn lérí wípé tó ọba ti lè ṣẹ́ bá nàbì ṣe sọ ẹ jáde kúrò nínú ẹ̀sìn, kí ló dà fún ọ? Èèyàn dúró kò dúró dáadáa, ó sàn ju ẹni tí ò dúró rárá lọ. Wọ́n ní wọ́n tó bá wọ ẹrù rẹ tí àṣejù bá wọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ti lé àwọn èèyàn kúrò bí ẹ̀sìn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó burú, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò dáa, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó tàbùkù ànábì, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó tàbùkù ẹ̀sìn. Wọ́n lèmi ni màá là ẹ́, wọ́n wá ní ìyá àti bàbá tòun ọ̀la, ìwọ tó bẹ́ẹ̀ là mí, ìyá bàbá rẹ ọ̀la, kí ló wá bẹ́ẹ̀ là mí fún? Wọ́n ló ń sọ ọlọ́wọ́ ọgbà wo wálẹ̀ bọ́lọ̀, Ọlọ́run sì ní kó mú un tó bá wù ni yóò wá kó mú mi kó tó mú ìyá àti bàbá ẹ̀.
Tọ́.
Ọ̀rọ̀ lọ́kàn èmi ẹ̀dá tó jẹ́ ọkàn mi tó máa bẹ̀sẹ̀ kọ́ra wa.
Mi rí àáfàá náà. Tí máa tún tẹ́tíra sí.
Allahu akbar.
Yàtọ̀ séyìí tí mo ti kọ́ lọ́dọ̀ bàbá tó bí mi.
Radiyallahu ta'ala anhu.
Àti tí mo bá lò. Bí bá lò tí mo dẹ̀ bá lò yẹn, mò ń wọ̀ṣẹ̀.
Yawwa, attentive.
Bẹ́ẹ̀ ni.
Kai. Akramakumullah.
Mi ṣe jù ú lọ. Mi ò ní mo ní mímọ̀. Mi ní kinní kan ti yé mi.
La hawla wala quwwata illa billah.
Ṣé mo dúró ní dúró yìí pé mi ò.
Mo fẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ tí bàbá wa Mudiru Markaz tí wọ́n ń sọ yìí. Àwọn dẹ̀dẹ̀wù rẹ̀ ń pariwo wípé bàbá yìí ń sọ pé òun ló ń nímọ̀ jù, òun ló ń nímọ̀ jù ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo orílẹ̀-èdè yìí, pé kò sí àáfàá kan tó tún nímọ̀ tó òun. Ẹ̀yin ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹgbọ́n tí Mudiru gangan ń sọ fúnra wọn, wọ́n ń fẹnu ara wọn sọ wípé àwọn ò sọ pé àwọn nímọ̀, àwọn ò sọ pé àwọn ọmọ kéwù yìí o, àwọn ọ̀dẹ̀ tó pé àwọn ọmọ gbogbo tó wà ní ẹ̀sìn Ìsìláàmù, ṣùgbọ́n ní tí bàbá àwọn kọ́ àwọn pẹ̀lú àwọn ìgbìyànjú tàwọn náà lórí rẹ̀, ó fi wọn lọ́kàn balẹ̀. So kí wá ló dé tẹ̀ ń sọ àṣìṣe bàbá? Kí ló dé pé ẹ̀yin ò níṣẹ́ méjì, ẹ̀yin ò lè dá wà sí tiyín ṣe, ẹ̀yin ò lè tọ́ àwọn èèyàn sọ́nà inú ẹ̀sìn Islam, ẹ̀yin ò lè lọ sọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, ẹ̀ lè lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe kẹ́ ẹ ṣe wáàsí fún wọn, kí ìwà yín gangan tó dáa káwọn ẹlẹ́sìn kejì ó rí i pé wà yín dáa, kó hàn lára yín, kó hàn nù wà yín, kó hàn nù ṣe sí yín. Tí wọ́n bá wá torí Ìsìláàmù gangan gba ẹ̀sìn, tí wọn ò torí Ọlọ́run gbà á, wọ́n wá lè wo torí ìwà tiyín gangan wípé à ń pẹ́sìn yìí ọ̀dà kọ̀dà, ṣùgbọ́n àwọn tí ń ṣẹ̀sìn yìí gan-an àlùbáríkà wà lára wọn, ẹ̀mí ìrẹ̀lẹ̀ wà lára wọn. Àwọn eléyìí sì ní sùúrù, wọn lágbọ́yé pẹ̀lú èèyàn, wọ́n fa gbogbo èèyàn mọ́ra, wọ́n darapọ̀. Wọ́n lọ́pọ̀lọpọ̀ tó padà darapọ̀ mẹ́sìn Islam, wọ́n ní kèsì torí ẹ̀sìn Islam nígbà ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ló wo ìwà nábì, ọ̀pọ̀lọpọ̀ ló wo ìwà nábì fi darapọ̀ mẹ́sìn Islam, wípé wọ́n ń pè à ẹ̀sìn mọ̀lẹ́ ní ó lé ó lé ó lé, ṣùgbọ́n ẹni tó gbé wá gẹ́gẹ́ ń pọ́ gbé wá pa ànábì ló ní ẹ̀sìn, pẹ́sìn Ọlọ́run ni ànábì lọ́lọ́run fi rán. Wọ́n lápẹẹrẹ ìwà rere hàn lára ànábì gangan ń ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ padà gbà fún un. Wọ́n ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ padà jọ ẹ̀sìn Islam o.
So ẹ̀sìn Islam wo lẹ́yìn wá ń ṣe tẹ́ gbogbo wà sí yín agídí agídí, bíjà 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 bíjà, bí ká yí ọ parẹ́? Ǹjẹ́ bá dáwọn gbogbo Kìrìsìtẹ́nì, iná wọn wọ̀, iná wọn máa jó, iná kíní kan, iná wọn máa jó, sáwọn wà súnmọ́ yín. Wọ́n lẹ́ni tí ó mú ọ̀bọ yóò ṣe bí ọ̀bọ. Èmi ò pè sínú Al-Qur'an lóòótọ́ o, ṣùgbọ́n ọpọlọ lẹ́yìn yóò fi gbé e kalẹ̀. Agídí òkó yẹn jọ o, ojú kokoko kò sì yọ ẹnìkan kò nú ẹ̀sìn tó wà. Ẹnìkan ò sì lè mẹ́nìkan túláàsì láti kó nú ẹ̀sìn rẹ̀ ń sì pé dandan wà lọ kógun báyẹn pé dandan ó di mùsùlùmí, ó di ó fojú wí náà jọba. Ayé ìjọ́un ó yàtọ̀ sáyé tá a wà yìí. N ló fi gba làákàyè, ló fi gba ọgbọ́n, ọgbà mọ́ ó gbòye, ọgbà sùúrù gan, ọgbà kíwàsí ọ̀dà kó tutù. Agídí ò fa èèyàn sínú ẹ̀sìn Islam. Agídí kankan kò fa èèyàn sínú ẹ̀sìn Islam. Ẹ̀ tún máa lé wọn sáré. Ẹgbọ́n táwọn afáǹfẹ́nu sọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, á gbádùn fídíò yìí dáadáa.
Mi rí àáfàá náà tí máa tún tẹ́tíra sí.
Allahu akbar.
Yàtọ̀ séyìí tí mo ti kọ́ lọ́dọ̀ bàbá tó bí mi.
Radiyallahu ta'ala anhu.
Àti tí mo bá lò. Bí bá lò tí mo dẹ̀ bá lò yẹn, mò ń wọ̀ṣẹ̀.
Yawwa, attentive.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Mi ṣe jù ú lọ. Mi ò ní mo ní mímọ̀.
Ẹ gbọ́ tí bàbá ń sọ o, wọ́n láwọn tó bá wọn ní mímọ̀.
Mi ní kinní kan ti yé mi.
Ẹ ti gbọ́, wọ́n láwọn ọ̀tọ́ pé kinní kan ti yá àwọn ju àyókù lọ.
Ṣé mo dúró ní dúró yìí pé mi ò.
Ọlọ́mọ òdúró tòní àti bàbá tó bí ọlọ́mọ wọ́n ìṣẹ́gbẹ́ mi mímọ́.
Yá ibi ojú fídíò gangan la dé yìí o. Mo fi sọ wípé àfi ká tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, àfi ká tọ̀ ní sísẹ̀ ń tẹ̀lé. Gbogbo ẹnikẹ́ni tó bá ti fò sáàrin, tó fò sí di ẹ́ndì, ẹni ẹ̀ kàn sun dátà náà wòran lásán ni, kò lè mọ̀ túmọ̀ fídíò yìí. Àáfàá tó gbé fóònù dání yìí, dẹ̀dẹ̀wúrẹ́ wọ́n ń pè é. Àáfàá dẹ̀dẹ̀wúrẹ́ tí ń pe àwọn àáfàá rẹ̀ ní dẹ̀dẹ̀wúrẹ́, kò gangan dẹ̀dẹ̀wúrẹ́ òun gan ni ṣùgọ́mù ọ̀dẹ̀ dìdìrìn tí ń pe àwọn àáfàá olóore, àwọn àáfàá lálùbáríkà ní dẹ̀dẹ̀wúrẹ́. Wọn ò dẹ̀ mọ kéwú, wọn ò mọ kéwú o, torí pé wáàsí táwọn kan ṣe làwọn kan ń sọ. Wọ́n máa pé mi ṣe léyìí, ṣe mi ṣe kò ṣe mi ṣe. Wọ́n náà ṣe tiẹ̀, gbé wáàsí tiẹ̀ kalẹ̀ náà. Ṣe wáàsí tiẹ̀ fún mùsùlùmí, ṣe fáwọn Kìrìsìtẹ́nì, ṣe fún oníṣẹ̀ṣe, kọ́dà ṣe fẹ́ni tí ò lẹ́sìn, kí wọ́n wá torí wáàsí rẹ tí wọ́n ń gbọ́, kí wọ́n àwọn ó chẹ́ǹjì sí rere, kí wọ́n darapọ̀ mẹ́sìn Islam. Bó ti yẹ kó rí nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ rí i pé dẹ̀dẹ̀wúrẹ́ yẹn gangan, òun gan dẹ̀dẹ̀wúrẹ́, òun gan ni o, òun gan nítorí àwa tá àkẹ́kẹ́ gan àti dá wọn mọ̀.
Òdúró tòní sẹ́.
Bàbá tó bí ọlọ́mọ.
Ẹgbẹ́ ti ṣe ká dáwò kalẹ̀ síbi kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Ká tún tó tẹ̀síwájú, sẹ́ráfà tẹ́wọ̀n yìí gangan, òní máa ń pe bàbá rẹ̀ ń dẹ̀dẹ̀wúrẹ́. Èèyàn wá ní mùdírù ọmọ kéwú, téèyàn bá tiẹ̀ wá sọ sẹ́nu mùsùlùmí lọ́yẹ kájí àgbọ̀ mùsùlùmí ò tó mọ̀ kankan kó ní à mùdírù ọmọ kéwú sẹ́nu àáfàá lọ́wọ́ ayẹ kó sọ pé mùdírù ọmọ kéwú. Ṣé àná ni mùdírù ti ń bá bọ̀ ní àbíjẹta? Dé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní ẹ tó gba Mọ́ríkàs kọjá láwọn táwọn eléyìí tó ń tẹríba fún, tẹ̀ ń dọ̀bálẹ̀ fún, wọ́n gba ilé kéwú Mọ́ríkàs kọjá. Béèyàn bá tiẹ̀ wá gbabẹ̀ kọjá náà, ṣé ká ẹ máa yẹ̀yẹ́ ara yín ni wọ́n dẹ́sìn Islam lẹ̀ fún? Òun kàtàkàtà ẹni èyí tí ọmọ ń tọ́kàn. Gbogbo àwọn àgbàlagbà fà kò jọjú lójú wọn mọ́. Gbogbo àwọn arúgbó arúgbó àfà wọn ò jọjú lójú wọn mọ́. Ẹ wo ọjọ́ mélòó, ọmọ ọdún mélòó leléyìí, ọmọ ọdún mélòó leléyìí gan-an, kí leléyìí mọ̀ nínú ayé tó jẹ́ pé àwọn àgbàlagbà yìí ọ̀wá jọ wọ́n lójú, wọ́n dẹ̀ fẹ́ bẹ́sìn Islam jẹ́, wọ́n fẹ́ bà àwọn àfáà jẹ́.
Tọ́pẹ́ ní tí ọ̀bá wa nílà káyì tọ́pẹ́ fọ́nrán àwọn eléyìí lásán lèèyàn ń rí tí ń wò, ẹ máa fojú burúkú wo gbogbo àwọn àfáà tí ọ̀dẹ̀ rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ń tẹ́jọ́ lákatakítí, á mú tiyín gbọ́. Kòbókò ń bẹ, á wáyà yín dáadáa, á fún yín kòbókò tààrọ̀ balẹ̀. Gbogbo kàtàkàtà tó wà lára yín yẹn, á bá yín gbọ̀n kúrò, á rìsẹ́ẹ̀tì ọpọlọ yín, á tún ọpọlọ yín tún, á tara yín tún ara yín tí ó balẹ̀ yẹn, á fún yín lábẹ́rẹ́ kárọ̀ balẹ̀. Àyànlá nílàkàyè, ṣé àwọn bàbá yín lẹ́mọ̀ fi ta yín ni? Sáwọn àgbàlagbà àfà lẹ́mọ̀ fi ta yín, àwọn lẹ́mọ̀ bú, àwọn ni ò ní níyì lọ́wọ́ yín. Ẹyọ kọ̀ọ̀kan lámọ̀ gba yín mú, ẹyọ kọ̀ọ̀kan lámọ̀ tírìtì yín. Ọpọlọ yín tó ti lọ yẹn, á bá yín rìsẹ́ẹ̀tì ẹ̀. Ẹ jẹ́ gbọ́ kàntànkàntàn tí ó sọ.
والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، وأفضل الصلاة وأتم التسليم على صفوة خلقه الأمين محمد بن عبد الله وعلى آله وأصحابه وجميع ما والاه. أدعو الله سبحانه وتعالى tọrọ kí Ọlọ́run àti ọrẹ jẹjẹ tán kó bá nàbọ Muhammad sallallahu alayhi wa sallam, kí ẹ̀kọ́ wọn lórí ànábì wa nìkan, àwọn sàhábà tí wọ́n jọ fojú winá ẹ̀sìn títí dé òfìdí ọtí gbangba òdẹkùn tí kedere ó bẹ́ẹ̀ wò, ọjọ́ tó wò ní wúlò tó wọn ní wúlò àfi tó bá lọ rí bá Allah subhanahu wa ta'ala pẹ̀lú ọkàn tó mọ́. Àwọn àfáwa, àwọn òbí wa, àwọn sàhábà ànábì, àwọn yẹn làwọn àfáwa àgbà. Ọlọ́run wọn ṣàbá wa kẹ́ wọn. Ẹni tí Ọlọ́run lóhun ti yọ́nú sí ni wọ́n ṣí ọ, ẹni tí bá ń bínú, Allah ó dé ẹni tí ní òdùn sí bọ́lọ́run ti ṣe yọ́nú sí wọn àbí ń fẹnu àtẹ́lù wọn ní irú àbùkù tí wọ́n máa kàn gbogbo wa náà ti ń fojú rí, kó lè bá máa jẹ́ ẹ̀kọ́ fẹ́ni tó náà fẹ́ gbẹnu burúkú bọ̀ pàṣánátì àwọn sàbí ànábì lẹ́yìn tí dọ̀tí ò sí ń bẹ̀ rárá. Àwọn àfáà wa, àwọn òbí wa tí wọ́n kọ́ wa ní kéwú, àwọn òbí wa tí wọ́n jẹ́ sábàbí dáadáa, àwọn tí wọ́n wà láyé, ọlọ́mọṣẹ́ àjẹ́ kí wọ́n gbá ìgbádùn dáadáa, àwọn tó ti lọ́lọ́ ọmọṣẹ́ àbáwá kẹ́ wọn. Naam, alhamdulillah. Wọ́n ní mi tẹ̀ mọ́ bí àwa ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn dẹ̀dẹ̀ wúrẹ́ yìí.
Ẹ má gbàgbé o, ẹ rí i pé mo ní dẹ̀dẹ̀wùrẹ̀, ọba dẹ̀dẹ̀wùrẹ̀ gangan lélẹ́yìí. Dẹ̀dẹ̀wùrẹ̀ ń pẹ nìkan dẹ̀dẹ̀wùrẹ̀, ẹ̀ń ẹ̀ wò jókòó ẹ̀ náà rí i pé dẹ̀dẹ̀wùrẹ̀ ni. Káàfà ọmọ pé àfà ẹgbẹ́ rẹ̀, àfà ẹgbẹ́ rẹ̀ káṣẹ̀ pọ́jú orí kan náà ní àbò ojú lọ gan. Ṣé àfà ló yẹ kọ́ máa ba àfà jẹ́? Dẹ̀dẹ̀wùrẹ̀, what is the meaning of dẹ̀dẹ̀wùrẹ̀? Ìwọ gangan ní dẹ̀dẹ̀wùrẹ̀, dẹ̀dẹ̀wùrẹ̀ àfà láì mọ tọ́kàn.
Kan fi wọ́n ṣe àgbákò fún Islam nílẹ̀ Yorùbá ni, torí pé ibo ni ká ti bẹ̀rẹ̀ fún wọn náà? Ṣé bíi ti àyèmá tó kan kéèyàn máa pèrè mẹ́fà ni, àbí ti bí ìgbéraga tí ò nítumọ̀, àbí ti bí pé àwa ni àwa ni tí wọ́n lẹ̀ sí ń bẹ̀ rárá bí tí ò lè mọ̀? Ẹ kọ́kọ́ lọ mọ̀ yìí pé ilẹ̀ ti mọ́. Ìmọ̀ nílẹ̀ Yorùbá ó ti kọjá ibi táyìn dúró sí yẹn, ìmọ̀ yẹn ti fọjá bẹ́ẹ̀. Tàbá wá wí, ẹ mọ̀ wá pẹ́ nìkan láàfà gbogbo ayé, ó mọ̀ kí ó ju gbogbo ayé lọ. Eléyìí ẹ kàn mọ̀ọ́mọ̀ nígbà tí ẹ mọ̀ọ́mọ̀ lọ ń gbólóhùn yẹn láti máa fi dẹ́rù bà àwọn èèyàn àbí láti máa fi bàṣírí òdo bóyá tó pọ̀ lára yín bẹ̀ yẹn. Ó dáa nísìn, ẹ wo eléyìí, àti pé kí lẹ́yìn fi máa ń wọn ìwà àwọn èèyàn náà kò yé mi. Ẹ wo nǹkan.
Kó o tó fi hàn wá, ṣe sùúrù. Mùdírù tí gbogbo yín ń pòwe mọ́ tẹ̀ ń sọ̀rọ̀ mọ́ yìí, ẹ rí i pé mo play fídíò Mùdírù ń bẹ̀rẹ̀, ó lóun ọ̀sọ́ pé òun mọ̀ ọwọ́ wọn bá tí bàbá òun kọ́ òun pẹ̀lú àwọn rìsájì tó ń tún ṣe pẹ̀lú ara òun, ó fi òun lọ́kàn balẹ̀. Èwo ni gbogbo ń tẹ̀ ń fírèmù lé lórí? Bẹ́ẹ̀ bá ń yẹ̀yẹ́ rẹ̀, àwọn tó nífẹ̀ẹ́ ní ó dúró tì yín, wọ́n yẹ̀yẹ́ yín náà. Bí bàbá yìí bá lálì rẹ̀ tọ́ lálì gbogbo yín kò bá di kọ́lá, ó yẹ kọ́ lálì yín dáadáa o, ju bẹ́ẹ̀ ṣe lálì yín lọ, lálì yìí kéré.
Nínú tòní àti bàbá tó bí ọlọ́mọ wọ́n ìṣẹ́gbẹ́ bíi mímọ́.
Yáà. Bẹ́ẹ̀ ni bàbá, kò sí rọ́ńbẹ́.
Eléyìí àwọn Ọkùnrin
Kò sí rọ́ńbẹ́. Kò sí rọ́ńbẹ́, bland kọ́kẹ́kọ́.
Ìwọ mọ̀ pé nìkan àti ẹnìkan iṣẹ́ gbẹ́bí mímọ̀, kí lè fi wọn ìmọ̀ lọ́dọ̀ yín?
Kí ni ìwọ náà fi ń wọ̀n?
This is what we need to know. Ẹ̀yin dẹ̀dẹ̀ wúrẹ̀.
Ẹ máa gbọ́ nǹkan.
Kí ni mìíyàrú tọ̀dọ̀ yín tẹ́?
Ẹ ti gbọ́ ǹsìn báyìí. Ẹ̀yin dúró ń dúró pé ẹ̀yin lẹ mọ̀ ọ́ jù, Pé àwọn tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ìmọ̀ ti kọjá bẹ́ẹ̀. Kí lẹ́yìn gan fi wọ́n? Ìwọ tó ń sọ̀rọ̀ yìí gangan, dẹ̀dẹ̀ wùrẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, kí ló fi wọ́n? Kí ló fi wọ́n wípé màá ti yín ju tiwọn lọ? O ti sọ síwájú sí o, ó níbi tí màá tí wọ́n wà pé mọ̀ ẹbí pé màá jọ ìmọ̀ tó wà ń sìn yìí o, ó ti kọjá ibi tí wọ́n wà yẹn. Kí ni ìwọ gan fi géèjì ẹ̀? Tó gbó sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́ rántí ẹni tó mọ̀ gbọ́. Kí ni ìwọ gan fi géèjì ẹ̀, bàbá onígò?
Ìmọ̀ scale wo lẹ̀ ń lò láti wọn ìmọ̀ àwọn èèyàn sí ti dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín?
Scale wo ni wọ́n gan lò? Ẹ máa gbọ́ nǹkan.
No, a ní láti mọ̀ because gbogbo àwọn nǹkan tẹ̀ kàn ń bá kiri, ẹ kàn rò bóyá ìmọ̀ ní kẹ́ ẹ máa sun rárá. Ok, as in ìmọ̀ lẹ́pẹ́ kẹ́ ẹ kàn máa kọrin kiri, kẹ́ ẹ máa gbalẹ̀ jẹ́ káàkiri. Ìmọ̀ kọ́ yẹn o, ìmọ̀ kọ́ yẹn o. Ọkùnrin yìí afẹ́mọ́ tó gbà lérò.
Mùdírù tòní sẹ́.
Dẹ́ mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan o. Ọkùnrin yìí, àáfàá nìyẹn o, àáfàá ló ń sọ̀rọ̀ yẹn o. Òun dẹ̀dẹ̀ wùrẹ̀ yẹn ní sọ fún àbá àgbàlagbà yìí pé ọkùnrin yìí. So bí irú yín ọba ti pa àwọn tó jẹ́ àgbàlagbà nínú àwọn àáfàá wàhálà ẹ̀ ní ikọ́ bọ̀ wájú irú àwa yìí. Tẹ́ ẹ bá ṣe ń gbé wọn wọlé, tẹ́ ń dọ̀tí wọn, àwọn náà máa wọ yín gọ́gọ́tà ni. Ìwọ dẹ̀dẹ̀ wùrẹ̀ yìí, máa pe àáfàá àgbàlagbà yìí ní ìwọ rédèrèdè.
Ṣé ká dáhùn kalẹ̀ sí nìkan?
Clone your voice with AI and crank out content like never before.
À ń sọ̀rọ̀ òkè ààrẹ, o ò mọ ibi tó ń pè bẹ́ẹ̀ ni.
Ìbò náà ń pè bẹ́ẹ̀.
O ò mọ ibi tí wọ́n ń pè lókè ààrẹ ni.
Ìbò wọn ń pè bẹ́ẹ̀ o.
Kí ló ṣe yín tára yín ò balẹ̀? Kí ló ti jàkújàkú ba yé yín jẹ́? Ẹ̀ẹ́dẹ̀ lẹ́bi dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá yẹn náà lòun náà mọ̀ wọn rẹ̀ tí ń pèrè ẹ̀ ní tí ò tó, wallahi kò tó.
Ẹ ti gbọ́ ǹsìn báyìí sẹ́yìn pálábò sí làfà yìí. Ẹ rí i pé ló jẹ́ kí mọ̀ọ́mọ̀ play fídíò Mùdírù síwájú. Ó lóun ọ̀sọ́ pé òun mọ̀ kéwú tí bàbá òun ti ń kọ́ òun pẹ̀lú àwọn rìsájì tóun tún ka kéwú sí fúnra òun, ó fòun lọ́kàn balẹ̀. Kí wọ́n á ní tẹ̀yìn ọ̀sọ́ tẹ̀yìn ń fírèmù ẹ̀ lé lórí sẹ́yìn ò lè dá wàásì tiyín ṣe ni wàásì tiyín ẹ̀rọ ẹ̀yìn ò lè dá ṣe. Ẹ rí i pé tí bàbá Mùdírù sọ síwájú ní ṣẹlẹ̀ yìí o, àlébù làwọn eléyìí ń wá káàkiri, àlébù.
Òun náà sì tó ní tí ń pèrè. Òdodo ọ̀rọ̀ tó clear nìyẹn. Ní last video tá a ṣe, a sọ̀rọ̀, a ṣàlàyé ọ̀rọ̀, mo wá ju challenge síta. Ẹ̀yin ò ní ìtumọ̀ kankan ní ayé ju èébú, èpè, irọ́, ìbanilórúkọjẹ́, ìdúnkokò. Ṣé bẹ́ẹ̀ fẹ́ mọ̀ lùgbèsè ayé yín nìyẹn?
Ẹ dákun tó lọ lẹ́yìn tẹ́ ń wò wá, kí ni ìtumọ̀ dẹ̀dẹ̀wù rẹ̀ tí ń pe Mùdírù, tí ń pe gbogbo àwọn àáfàá tí wọ́n jọ wà pẹ̀lú rẹ̀, tí ń pè wọ́n lọ́mọ dẹ̀dẹ̀wù rẹ̀? Sẹ́yìn ò kì í ṣèbú? No, wọ́n náà gbé yẹ̀wò, ronú sí ní tó sọ yẹn. Ṣé ìyẹn ò kì í ṣèbú? Ó dìgbà tó bá tó mọ́ tó gbá wọn lójú ẹ́, ó ń pè wọ́n ń dẹ̀dẹ̀wù rẹ̀. Ṣé orúkọ gidi ni dẹ̀dẹ̀wù rẹ̀? Wọ́n wá ní wọ́n ń bú wọ́, wọ́n ń bú bàbá rẹ̀. Wọn ò sí á ní bú bàbá rẹ̀, wọn à ṣe ní fi ẹ́ wọ́lẹ̀. Ọsọ èèyàn ń dẹ̀dẹ̀wù rẹ̀, ó tún wá ń pe àwọn àgbàlagbà àfáà gbogbo àtẹ́jọ wà papọ̀ ní àwọn ọmọ dẹ̀dẹ̀wù rẹ̀. Wọ́n náà ronú sí ní tó ń sọ náà.
Ṣàlàyé ọ̀rọ̀, àwa sọ pé ìwọ tó o bá dá ẹ lójú pé àáfàá gbogbo ayé ni dẹ̀dẹ̀wùrẹ́ yìí lóòótọ́.
Ẹ tún gbọ́.
Mùdírù yìí yìí o.
Ẹ kó ti pè é sí báyìí.
Rí nílẹ̀ Yorùbá, ó dá sí ọ̀rọ̀ ẹ̀sìn kan rí, ó fi ìmọ̀ yẹn tú ẹ̀ rí, ẹ jáde síta. Ọ̀rọ̀ yẹn jó yín lára, ó pe brain yín padà, ó reset ẹ̀, ó challenge conscience yín. Àmì èyí tó yẹ kẹ́ ẹ fi dákẹ́ síbẹ̀, ìgbéraga ara yín yẹn náà ẹ tún ṣépè. Ẹ mọ̀ wá béèrè pé ta ni bàbá àwọn èèyàn? Ẹ gbádùn rárá ni. Ta ni bàbá àwọn o? Ẹ àwọn olókè, ta ni bàbá ẹ o? Ẹ mọ̀ tẹ̀ ń ṣe. Ṣèbí inú tíra àfa wa àgbà tí gbogbo wa jọ mọ̀ yẹn náà ni pé kó ní bùnà kò ní bùnà mẹ́.
Má wulẹ̀ sọ̀rọ̀ púpọ̀ jù. Àwọn tó mọ dádì rẹ náà á gbé wọn wá, àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀wọ̀n á gbé wọn wá ń sìn yìí. Gbogbo kótókótó tó bá fẹ́ sọ, sọ dáadáa. Sọ fídíò míì tó ń bọ̀. Mi ò sọ pé fídíò tèmi, ẹnikẹ́ni tó bá ti fò ọkàn wòrán lásán ni. Ẹni tó bá ti bẹ́ sí díẹ̀ nìkan wòrán lásán ni. Ó wòrán lásán ni o, ó wòrán lásán sọ.
Ta ni bàbá àwọn o? Ẹ àwọn olókè, ta ni bàbá ẹ o? Ẹ mọ̀ tẹ̀ ń ṣe. Ṣèbí inú tíra àfa wa àgbà tí gbogbo wa jọ mọ̀ yẹn náà ni pé kò ní bùnà máa ṣe ta, kò ní bùnà máa ṣe ta waqtasib adaban.
Yugnika mahmuduhu ani nasabi. Kún ibna ma shi'ta, jọ́mọ ẹ tó bá wù ẹ́, ọmọ anybody ló lè jẹ́. Ọ̀rọ̀ ọmọ kò ń ṣe àfáà ní bàbá ẹnìkan ń bèlè, àfáà ní bàbá tiwa, àfáà tí ó sì balẹ̀ Ọlọ́run bá àdìkẹ́ ọlá jẹ́ ni àdúgbẹ́ fọlọ́run. Sọ̀kẹ́ kan máa jáde yẹn, ó kì í sìn bàbá yẹn tiẹ̀ wá ṣàfà, ó wá mọ kéwú, ó sì fi bẹ̀rù Ọlọ́run, ó sì fi ń tọ́ ẹ̀sìn ṣe. Ẹ̀ kí ló kàn wá pẹ̀lú pé bàbá ẹnìkan jẹ́ àfà, ó sì ń dalẹ̀ rú? Ìyẹn ò kàn wá náà. Kí ni ìbùnà máa ṣe ìta ẹ ọmọ àfa àgbà ni wá, ọmọ kìíní kan, ọmọ ìmáàmù, ẹ kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ìgbà kan ní kíní yẹn jẹ́ ńlẹ̀ Yorùbá. Laysa al-fata man yaqulu kana abi. Ṣùgbọ́n orin yín ni, ṣùgbọ́n yìí lẹ ní kí wá ló dé? Tẹ́bá tí lẹ́yìn ọ̀rẹ́ bàbá òun, bàbá òun kò yí kò jámọ́ nǹkan kan nìyẹn. Laftakharta bí abahin lahum sharafun qulna sadaqta walakin dẹ́dẹ́ wúrẹ́ anta.
Ẹ ti gbọ́.
Ẹnìkan wá ní bàbá ṣé òkìní kan á ní ṣé òkìní kan wọ́n milẹ̀ lóòótọ́, ṣé òkìní kan ná ìmọ̀ lóòótọ́, ṣé òkìní kan wọ́n ṣe gbìyànjú lóòótọ́, walakin dẹ̀dẹ̀ wúrẹ́ anta. Àmọ́ wọ̀nyí àwòrán mi àpò wọ́n ti dàdó sí wọn lápò, wọ́n ti dàdó sí wọn lápò, wò nítumọ̀ níta ń bá yín sọ nìyẹn. Tó bá mọ̀ kó da ẹ lójú, má bu ebu, má dà sí rọ̀, jẹ́ ká jọ jáde wọn náà wọn. Àtàwáláyà níta àfa yín fi já àfa gbogbo ayé rèé o, ẹ mú jáde. N tó fi nímọ̀ rèé o, ẹ mú jáde. N tẹ́ fi wọ́n ìmọ̀ rẹ̀ rèé tí màá tiẹ̀ fi pọ̀ táwọn kan.
Mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan dáadáa o, àwa tá a jẹ́ mùsùlùmí. Ṣe rí ibi tí àwọn àáfàá ìgbàlódé yìí, ibi tí wọ́n ń bá ẹ̀sìn Islam lọ? Ọlọ́run má jẹ́ kí wọ́n ti ẹ̀sìn Islam lulẹ̀, Ọlọ́run má jẹ́ kí wọ́n bà ẹ̀sìn Islam jẹ́. Ẹgbọ́n tó ń sọ dáadáa o, ẹgbọ́n tó ń sọ dáadáa.
Fi pọ̀ táwọn kan lọ. Ẹ kàn mú jáde fún wa, kì í kàn ṣe tẹ́kàn máa farun wájú pọ̀ mọ́ ti pàkọ́. Àyè yẹn ti kọjá, kò sẹ́ni tí wọ́n bá yín ṣèbáni lórúkọ jẹ́ máa bẹ́ẹ̀ bu. Ẹ jáde fún wọn ni, ẹ wá sọ bá àfa yín ṣe já àfa gbogbo ayé fún wa. N tá à ń béèrè lọ́wọ́ yín nìyẹn.
Òun pèèyàn ní dẹ̀dẹ̀wù rẹ̀ olóòsínú àwọn tí wọ́n bá wọn bẹ́ẹ̀ bú sáà wá kí n ṣe Yorùbá ni. Kí ni ìtumọ̀ dẹ̀dẹ̀wù rẹ̀ tó ń pe mùdírù? Òun pa àwọn àáfàá tí wọ́n pẹ̀lú rẹ̀ ní ọmọ dẹ̀dẹ̀wù rẹ̀, o sì tí ì gbé èbú báyìí o. Ẹ jẹ́ mọ́ bá a lọ.
N tá à ń béèrè lọ́wọ́ ẹ mọ̀ wá pọ́n jẹ̀gẹ̀ lákìsà nǹkan ló kọ́ yìí. We have another international educative class with Maulana today. International educative class wo? Ẹ jẹ́ kọkùnrin yìí lọ sinmi.
Dẹ̀ mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan o. Prógámù ti mùdírù tí wọ́n ń ṣe, kí ló dé tẹ̀yìn ń tojú bọ ní tí wọ́n ń ṣe lọ́dọ̀ tiwọn títọ̀dọ̀ tiyín ọ̀tẹ̀ yín lọ́rùn? Ẹ̀dẹ̀ láwọn ni ẹ̀ ń dẹ̀ ẹ̀sìn irú àwọn ni ẹ̀ ń bẹ̀sìn jẹ́. Nísìnyìí program tí wọ́n send síta ń sin báyìí, wọ́n send ẹ̀ sí ẹ gbogbo ayé, wọ́n send ẹ̀ sí ẹni tó bá wù ní ọ lọ, ẹni tó bá wù ò ní lọ, ẹni tó bá wù ọ́ kà, ẹni tó bá wù ò ní kà, ẹni tó bá wù á nígbàgbọ́ nú ẹ̀, ẹni tí ò bá wù kò ní nígbàgbọ́ nú rẹ̀. Ṣé dandan ni tí wọ́n bá ń ṣe lọ́dọ̀ tiwọn àfi kẹ́yìn ó gbé jáde kẹ́ mọ́ yẹ̀yẹ́ rẹ̀? Ẹ̀yin ọ̀wá dá nǹkan rere kalẹ̀ táwọn èèyàn comment lé lórí. Mùdírù iná lẹ̀ ń sọ. Ẹjẹ́ àtẹ̀síwájú ká obi tẹ́ bá dé.
Ẹ sọ fún kó túbà. Ṣé ní èyí tó ń bá lọ yìí, bí ó ṣe máa bẹ́ẹ̀ sí yẹn lọ nìyẹn o, kì í ṣàwàdà o. Inna Allaha yudafi'u 'anil ladhina amanu.
Ẹgbọ́n tó sọ o, ó ní ṣé bí ó ṣe wá máa bá a lọ nìyẹn tí ò bá dáwọ́ rẹ̀ dúró, bí ó ṣe máa bẹ́sìn rẹ̀ lọ nìyẹn. Sẹ́sìn tiẹ̀ náà wà dúró? Ẹ̀sìn tiẹ̀ náà ò ní dúró, ẹ̀sìn tiẹ̀ náà ò ní dúró. Ẹ̀ ń tẹ́ dúró ń dúró wípé ẹ̀yin tọ́sí tọ́sí yìí ti pé pé àfi kẹ́ sá ba ẹ̀sìn Islam jẹ́, kẹ́ bá àwọn àfáà tẹ́ bá ńlẹ̀ jẹ́, sẹ́sìn tiẹ̀ náà wà dúró? Kò ní dúró. Bí wọ́n bá ṣe ń bà àwọn kan jẹ́ làwọn kan tẹ̀lé wọn náà tí wọ́n máa bà wọ́n náà jẹ́. Wọn ò ní dẹ̀yìn lẹ́yìn wọn náà. Ọmọ kékeré ni tó bẹ́ tó bẹ̀rẹ̀ tí ń wò di àgbà, ẹgbẹgbẹ̀rún ọmọdé wà lẹ́yìn tiẹ̀ náà tẹ́ ń wò di tiẹ̀ náà jára mọ́.
Man aada li waliyan, sáwọn sábẹ́ tí wọ́n fẹ̀mí wọn lẹ̀ fún Islam ni wọ́n fẹ́ máa fi ta mí dín? Sáwọn àfẹ́sì tí wọ́n ṣiṣẹ́ fún mímọ́ ni wọ́n fẹ́ máa gbẹ́nu òṣìṣì? Ọlọ́run ló mọ̀ iye pẹrẹ ni àdéhùn Ọlọ́run nìyẹn kẹ́kọ̀ọ́ mẹ́. Ẹ kìíní kan bàbá wọn, níbo ni bàbá wọn wo alẹ́ yẹn kò kóródó? Ẹ máa wò, ẹ wò gbéraga nísìn.
Ọ̀rọ̀ mímọ̀ là ń bẹ́ sọ, ọ̀rọ̀ síláàmù là ń bẹ́ sọ.
Ẹ jọ̀wọ́ gẹ́gẹ́ wúlẹ̀.
Ọ̀rọ̀ mímọ̀ wo ló ń bá wọn sọ? Dẹ́dẹ́wẹ́, ọ̀rọ̀ mímọ̀ tó ń bá wọn sọ yẹn dà mí rí.
Dẹ̀m bàbá yìí ń sin yìí, ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa o. Ṣé ìwọ ni Mùdírù ń bá sọ̀rọ̀ ń sìn ni, àbáwọn tó dúró tì tẹ́jọ́ ń ṣe wáàsí fúnra wọn? Èèyàn ṣe é jókòó jẹ́jẹ́ tẹ́yìn ọ̀hún tẹ́yìn ó dòńdò pé àfi kẹ́ ẹ lọ fìtínà rẹ̀. Èèyàn ń ṣe wáàsí pẹ̀lú àwọn jàmá rẹ̀, kí lọ́kàn pẹ̀lú gbogbo tó ń sọ yìí? Táwa ní wá wàhálà náà méjèèjì báyìí? Ta ni wàhálà sùn tí ń jí wàhálà káàkiri? Ó sì ń bi wáàsí yẹn ń sìn, kò dẹ̀ kọ lẹ́tà sí ẹ̀wọ̀n invite ẹ pé kó wá bẹ́ẹ̀. Èèyàn mú topic ó ń treat ẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ jẹ̀mọ́ rẹ̀. Dandan ni kẹ́yìn ó tojúbọ jẹ̀mọ́ ń jẹ̀mọ́ ni. Bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ tojúbọ Bíbélì àwọn Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì náà ti tojúbọ Àlùkùránà tàdí tí ń ṣe obi ẹsẹ̀ ń tú lórí Facebook náà. Ẹ̀yin lẹ́dẹ̀ ń dá gbogbo wàhálà yìí kalẹ̀. Ẹ wo báwọn Kírísítẹ́nì, àwọn pásítọ̀ bí wọ́n ṣe tọwọ́ bọ àdìtì. Ọ̀tọ̀ ní bẹ́yìn ṣe ń túmọ̀ rẹ̀ fún wa, ọ̀tọ̀ ní báwọn ṣe ń túmọ̀ rẹ̀. Ẹ sẹ́yìn ò wo Facebook dáadáa ni. Gbogbo tí bí ẹ ṣe ń túmọ̀ rẹ̀ yẹn, èmi ò lè fẹ́nu tèmi sọ jáde. Mi lè fẹ́nu tàbùkù Anabi Muhammad sallallahu alaihi wasallam, mi lè fẹ́nu tàbùkù alukuran, mi lè fẹ́nu tàbùkù àdìtì. Ṣùgbọ́n ẹ̀yin àfa tẹ́ ń dá wàhálà kalẹ̀ yìí, tẹ́ ń tojú bọ gbogbo nǹkan tí wọ́n ń ṣe ń bí ẹ̀sìn kejì, tẹ́ ń tojú bọ ìjọ míì, tẹ́yìn ò lè ṣe dá tiyín ṣe, ẹ̀ lè ṣe wáàsí tiyín, ẹ̀ lè gbé lẹ́kṣọ̀ tiyín kalẹ̀, àfi lẹ́kṣọ̀ tí Mùdírù bá ṣe yìí náà lẹ́mọ̀ tírìtì lé lórí. Ṣé ọpọlọ tiyín ò gbé wàásí ni? Ṣé ọpọlọ tiyín ọ̀mà alukuran ni? Ṣọpọlọ tiyín ọ̀mà dìtì ni? Sẹ́yìn ò lè jókòó kẹ́ ẹ ṣe lẹ́kṣọ̀ fáwọn jàmọ́ tiyín náà kí gbogbo ayé jàǹfààní ẹ̀ ni? Àfi èsì fún Mùdírù, èsì fún Mùdírù yìí náà ní lọ́gba gbogbo ẹnu yín. Tí Mùdírù ọba ṣe wáàsí tó dá wáàsí tó láàrin oṣù kan sí, ẹ̀ ní rí nǹkan kan sọ, ẹ̀ lè rí nǹkan kan sọ, àní rí yín lórí Facebook, lórí YouTube. Tí Mùdírù bá ti lè ṣe wáàsí kan àbí Mùdírù wúkọ́ pẹ́rẹ́, tí Mùdírù lẹ́mọ̀ gbé káàkiri. Mùdírù is a star. Ajẹ́pẹ̀mí Mùdírù lẹ́ fi mí nìyẹn o. Ẹni Mùdírù ọmọ kọ́ mọ́ ntí lẹ́ ń ṣe jáde lẹ́yìn dìpẹ́ǹ lé lórí. Wáàsí tí Mùdírù ń ṣe, ilẹ̀ yín rágàbò, ilẹ̀ ti bẹ̀lẹ̀ ti ń láta. Gbogbo fídíò tó ń ṣe, bówó lòun wá ń bẹ̀, ṣe bówó lòun wá ń bẹ̀ lórí Facebook? Lóde tó launch wáàsí tiẹ̀ gangan, wáàsí tiẹ̀ ni kò gbé kalẹ̀. Ẹ̀yin ẹ prove pé ẹni mà ó kàn ń pariwo ẹnì kan onímọ̀ kò nímọ̀ dẹ̀dẹ̀rẹ̀ dẹ̀dẹ̀wúrẹ́ ni. Ṣe wáàsí tiẹ̀, mú topic tiẹ̀ kó ṣe wáàsí, gbé topic tiẹ̀ sílẹ̀. Gbogbo yín làwa ń wò papọ̀, àtẹ̀ǹtẹ̀ ń dẹ́sìn rú àtàwọn tó ń tó ẹ̀sìn ṣe, gbogbo yín làwa ń wo fídíò yín. Why ẹ lè dá dúró fún ara yín? Àfi Mùdírù, Mùdírù, Mùdírù yìí náà ni. Wáàsí tí Mùdírù ṣe, gbogbo yín lọ copy lẹ́hìn kálukú ń ṣe tiẹ̀. Ọ̀rọ̀ tí Mùdírù sọ lẹ́yìn ń sọ, ọpọlọ tí yín ò gbé kẹ́yìn owó kẹ́ ẹ sọ ṣe wáàsí jáde, wáàsí tí ó mú làákàyè tí ó mọ̀gbọ́n dání jáde. Ẹ ṣe tí yín náà, bóyá wọn ò rí mistake àbí wọn ò ní rí. Ó dẹ̀ tẹnumọ́, ó dẹ̀ dùn lẹ́nu ẹ. Dẹ̀dẹ̀wúrẹ́, dẹ̀dẹ̀wúrẹ́, táwa ni dẹ̀dẹ̀wúrẹ́ ń sìn yìí? Ẹnìkan ń fọpọlọ gbé wá sí jáde, ìwọ dúró kọ́ ọmọ bàjẹ́. Táwa ni dẹ̀dẹ̀wúrẹ́ nù ẹ méjèèjì?
Ju ìgbéraga lọ, ju àyìnmọ̀ wọn ara ẹni lọ. Asma'u ja'ja'atan wala ara tihnan. Ẹ̀rọ ọ̀lọ́gì lásán ọkàn gbúgbúrú ìmọ̀dà kò sí mbẹ̀. Kàgbá lárúbáwá.
Bí Mùdírù ọba ṣe wáàsí ẹ̀ mà ní rọ̀rọ̀ sọ. Mùdírù ń lo ìmọ̀ tí ó fi ń gbé wáàsí kalẹ̀. Inú wáàsí ilẹ̀ yóò mú ilẹ̀ tí ń rọ̀rọ̀ sọ ẹ̀dẹ̀ ní òní mọ̀ nǹkan mọ̀ ń bẹ o. Àtẹ̀tẹ̀ mólè olè mólógo.
Kàgbá dídẹ̀dídẹ̀ dáadáa. Ó yẹ jáwa lọ́wọ́ lágbàwá àdẹ́dẹ́wùrí.
Nǹkan ńlá.
Àdẹ̀dẹ̀wúrí, àdẹ̀dẹ̀wúrẹ̀, ẹja wò lágbàwá kájọ nípa àlọ́ mọ̀ yìí pé la yujadu al-khayru illa fi ma'adinihi wa sharru haythu talabta ash-sharra mawjud. Tá a bá sọ pé àfẹ́ ẹ̀sìn rè, ẹni tó rẹ́ni bí tó tún rẹ̀ bí.
Very nice.
Á rí méjèèjì nísìn.
Very nice, very nice. Ọsọ débi tó dáa. Onítẹ̀ máa ń pèèyàn ní àáfàá ẹ̀sìn, ẹni tó rẹ́ni bíi tó tún wá túnra ẹ̀ bí. Àkọ́kọ́ ni pé bàbá wa Mùdírù Mọ́ríkàs, wọ́n rí bàbá rere bí wọn.
Àwọn gan tún wá túnra wọn bí ìní ò jẹ́ kí jẹ̀mọ́ tí bàbá fi kalẹ̀ kọ́ parẹ́ tó fi wá di tọ́pìkì fún gbogbo yín sìn yìí. So ẹ̀yin náà sọ bàbá tiyín, ipa rere tí bàbá tiyín náà bá kó nú ẹ̀sìn tí gbogbo ayé fi mọ̀ wọ́n, ẹ̀yin náà sọ jáde fáráyé. Ìyẹn ń ṣèjà, kò ń ṣèbú o, kò ń ṣèjà o. Ipa tí bàbá tiyín náà kó nú ẹ̀sìn Islam, ẹ sọ jáde. Ilé kéwú tí bàbá yín dá kalẹ̀, àwọn nǹkan rere tí bàbá yín ṣe, torí ẹ̀yin náà ti kànú àlùkùránì pé n tó lóore jù tá ànábì fẹ́ràn jù, tọ́lọ́run fẹ́ràn jù ni pé kéèyàn máa kọ́yàn ní màlùkùránì. Èèyàn àfáànà lẹ́fi ṣe wáàsí. So ipa rere wo ni bàbá ti tiẹ̀ ṣe? Kìí ṣe bú o, gẹ́gẹ́ bí ti bàbá Mùdírù. Then ṣé lànà yẹn ni wọ́n náà wá tẹ̀lé? So afẹ́kẹ́ ṣe fídíò yẹn náà jáde, torí Mùdírù ti di tọ́pìkì báyìí ń sìn yìí. Láì ṣe pé Mùdírù bá ṣe láìfù jáde ń sìn yìí, ẹ̀yin ọ̀rọ̀ rọ̀ sọ ẹ rí wà ṣíṣe. Gbogbo fídíò yìí mo wò lọ, ìtakò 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 ní gbogbo fídíò yìí pátá àti yẹ́mà. Ẹ̀yin ò dúró kẹ́yìn ó fọpọlọ gbé wá sí jáde nu alukuran nínú àdìtì. Táwa mùsùlùmí táwa ò ka kéwú gẹ́gẹ́ bó ti mọ̀ sọ fún yín pé mi ò kí ń ṣàfà, táwa ọmọ rẹ kọ̀ọ̀kọ́ nínú wáàsí tẹ̀yin bá ń ṣe jáde, táwọn rí làákà ìmújáde nínú wáàsí yín, ọ̀nà tí yàn fi lè lólé ayé, tílé ayé yàn fi lálùbáríkà, tí yàn fi bójú rere Ọlọ́run pàdé, tẹ́yìn náà mọ̀ ṣe jáde. Ẹ̀yin ò ṣe kankan jáde. Àtakò àtakò ilẹ̀ yìí ń ṣe tí kò wá yà wá tá àka kéwú ni. Ìwọ gan dẹ̀dẹ̀wùrẹ̀, ọba dẹ̀dẹ̀wùrẹ̀ gan ni ẹ́, ọba dẹ̀dẹ̀wùrẹ̀ ni ẹ́. Ó ṣe wá sí jáde, wá ń takò ẹnìkan tí ń ṣe rere, tí ń ṣe rere, ọ̀ ń takò. Ṣé kò wá yé wa ni? Ọ̀wá ń fi mẹ́kì owó, ó ń ṣe àtakò, ó fi mẹ́kì orò pọ́pọ́lọ́ wá dúdú ni. Ó ń fìyàn mẹ́kì owó, ọ̀wá tó ń pè ní dẹ̀dẹ̀wùrẹ̀. Ṣé bọ́ yẹ kọ́ ọmọ pọ́n lé ni? Láì ṣe pé bá ṣe wá sí jáde, ìwọ òró ń jẹjẹ lórí YouTube, lórí Facebook tó ti ń ṣiṣẹ́ yìí. Torí YouTube lẹ́yìn orí Facebook lẹ jókòó ní permanent. Ìrò pé ní ò jẹ́ ká ẹ lè ka alukuran débi pé iná lè máa yọ topic tẹ́mọ̀ fi ṣe wá sí jáde. Orí Facebook ló jókòó sí, wá sí Mùdírù ló ń wò, wá sí Mùdírù bí ṣe ń gbé kalẹ̀ pẹ̀lú ọpọlọ lẹ́yìn ń wò, ibi àṣìṣe lẹ́yìn wá ń wá káàkiri táwọn èèyàn máa fi ó pé tòun bẹ́ẹ̀ ṣe dákọ̀ Mùdírù táwọn èèyàn ní wò. Níta fi ń jẹun nìyẹn. Àti mòjé yìí, ìwọ àti yẹlma àti mòjé yín. Tí Mùdírù bá dá wà sí dúró láàrin ọdún kan, ebi pa yín, ebi òsì tó lè pa yín, ẹ tó máa tọwọ́ bọ̀ tẹ̀yìn, ẹ lè jẹ́ tán, ẹ lè jẹ́ wà sí Mùdírù tán. Mùdírù mà ṣe bẹ́bẹ́ o, bàbá Mùdírù mà ṣe bẹ́bẹ́ o. Ọlọ́run ní parẹ́. Ìbàjẹ́ tẹ̀ sí ń ṣe náà, Ọlọ́run jẹ́ kẹ́ lè ronú kẹ́ pàwàdà. Ẹ ṣe wá sí tiyín ni, àti ẹ̀rí pọ́pọ́ lọ́wọ́ kúrú ni.
Ẹ kọ́kọ́ wo, ẹ wo lágbáwá, ẹ wo lágbáwá bàbá wa yìí o, wà ní pé international lágbáwá yìí lè.
رئيس المركز النيجيري.
Nǹkan kan mo fẹ́ kó yé bàbá yìí, má fi ìkàwé ka, má fi ìkàwé ka. Àbòsílẹ̀ tó ń ṣe yìí, foundation àbòsílẹ̀ léyìí tẹ́ ẹ ní ntọ́lọ́run kọ́ jù láyé, ntọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí jù ní àbòsí. Ẹ̀yin àfáànà lẹ́fi ń ṣe wáàsí. Kéèyàn máa kọ̀ǹpìà ọpọlọ èèyàn méjì papọ̀. Ìwọ gan, ìwọ àti yẹ́lmà sọpọlọ yín ṣe déédé. Ìwọ àtàfà àtọkọ ní kéwù sọpọlọ yín ṣe déédé. Bàbá ń rí àbòsí tá à ń gbá àbòsí, kò gbọdọ̀ jọ́dọ̀ àfa làbòsí gbọdọ̀ wà. Àfa ò gbọdọ̀ máa ṣàbòsí. Bó o bá bímọ 10 kalẹ̀, sọpọlọ wọn lè ṣe the same? Ṣé ìsọ̀rọ̀ sí wọn gan só lè wà the same? Àmẹ́jì lè máa sọpọlọ jáde, ẹnìkan lè fast, ẹnìkan lè slow. So ìyẹn ò jẹyàn. Àwọn tó bá nílà káyọ̀ ó wò wọ́n gbọ́, wọn ó rí i pé wọ́n gẹ́gẹ́ lọ́pọlọ rí ò pé wọ́n lọ́pọlọ ẹ lọ. Ó sì mú àfa méjì tó bá kọ̀m̀pí àfa méjì papọ̀, wàhálà ló fẹ́ dákalẹ̀ yẹn náà. Sọ wá rò pé àwọn tá àká kéwú ponú ni. Àwọn tó ka kéwú gan sọ̀rọ̀ pé ponú ni. Sọ́dẹ̀ ló pa àwọn èèyàn ni. O mú àfa kan, o gbé wá sí rẹ̀, o mú àfa kejì, o gbé wa ń kọ̀m̀pí àwọn ìwọ́tọ̀ ọjà àfa fúnra ẹ̀ gan. Ṣé wa ò ń tonú ẹ̀sìn Islam ni àbọ̀ ń bẹ̀sìn Islam jẹ́? Ẹ̀sìn ò yá àwọn ẹni yìí o. Ọlọ́run ló ní kẹ́ tó lọ ké ilé kéwú gan.
محمد، إذن قراءة بداية في هذه الضربات الأمريكية التي جاءت بالتعاون مع السلطات النيجيرية.
شكرا لكم لقناة الجزيرة، وشكرا لكم على المتابعة والمواكبة.
بادئ بدء الضربات أكدت أن الولايات المتحدة نفذت هذه الضربات على المنطقة قريبة من مدينة سوكوتو الحاضرة التاريخية لدولة خلافة عثمان بن فودي. الأمر الآخر، رد الفعل الشعبي الآن، المزاج الشعبي نيجيريا الآن ضد هذه الضربات، وقد تكون لهذه الضربات انعكاسات خطيرة أو سيئة حتى على السلطات.
Wọ́n jẹ wàá pé kíní orí èèyàn kan ń wú ni ẹni ó bá dá góòdì àti pàǹdà mọ̀ mo bá kọ́kọ́ dá góòdì mọ̀ náà ni. Ọkùnrin yìí wú sí pòfẹ́sọ̀ ni, ọkùnrin dẹ̀dẹ̀wùrẹ̀ tí ó mọ̀ wọn rẹ̀ yìí, gbogbo èèyàn ló ti mú lọ́tà, bàbá rẹ̀ ni jàmọ́ àmọ́ fògiri mọ́ra. Kò ní túmọ̀ kankan inú ẹ̀sìn Ọlọ́run, wallahi kò ní túmọ̀, ó lè mọ̀ tó pé wallahi.
Dẹ́mọ̀ fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan o pẹ̀lú ọpọlọ èmi tí mi ò ká kéwì. Tí àáfàá kan bá wà tẹni ń bá àáfàá kan jà bí wọ́n ń bára wọn jà, ìwọ wá jẹ́ àáfàá ẹlẹ́ẹ̀kẹta, ṣé wàá parí ìjà ni àbí wàá máa rúná sí i pẹ̀lú ẹ̀sìn Islam, ẹ̀sìn ìmàlùkùrán tẹ́lẹ̀ níyì, pẹ̀lú jíjẹ́ àáfàá rẹ? Àáfàá méjì ń jà, ṣé ìwọ máa rúná sí i ni àbí wàá parí ìjà? Ẹ bá wa comment náà.
Àfa gbogbo ayé yẹn sẹ́, mò ń ta ìwọ ọmọ ẹ̀yìn rẹ̀ láyà pé àfa gbogbo ayé rẹ̀ o, n tó yanjú nínú mímọ́ ẹ̀sìn rẹ̀ mú jáde fún wa. Ẹ wá jẹ́ gbọ́ ẹ bá wa jẹkọjẹkọ.
La ilaha La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Ọlọ́run ló mẹ́ni tó máa wà lìjẹ́ náà, Ọlọ́run nìkan ló mẹ́ni tó máa wà lìjẹ́ náà. Àwọn tẹ̀dẹ̀ ń wọn iná fún gangan ọ̀dọ̀ òun náà. Àáfàá ní kọ̀ndẹ́mù báyìí o. Àáfàá tó jẹ́ wípé ilé kéwù rẹ̀, Ọlọ́run ló mọ iye àáfàá tó ti gbabẹ̀ jáde tẹ́tí lálùbáríkà báyìí. Ọdẹ dúró ń dúró pé àfikọ́ kọ̀ndẹ́mù Mọ́ríkàs. Ó dúró ní dúró wípé àfikọ́ kọ̀ndẹ́mù bàbá, kọ́ kọ̀ndẹ́mù ọmọ, kọ́ kọ̀ndẹ́mù gbogbo ohun rere tí ń bá bẹ̀ jáde. Sáàfà dẹ̀niwọ̀ yìí, àbó òun owó lórí íńtánẹ́ẹ̀tì? Owó ló ń wá, ó yà wá, owó ló ń wá. Mùdírù lẹ́fi ṣe topic, owó ni kówó lè jáde, àgúnmọ̀wò ní mùdírù. Ṣùgbọ́n tẹ́ bá pe orí Mọ́ríkàs, tẹ́ porí bàbá, tẹ́ porí ọmọ, tẹ́ porí ẹ̀sìn Islam, ẹ pè lọ́nà tó dáa. Ẹ wá owó yìí lọ́nà tó dáa fa. Gbogbo ń tẹ́yìn ń ṣe yìí, táwọn Christian bá gbà mú, ara yín ọkọ̀, ara yín ọkọ̀ sẹ́ǹpẹ́ ilẹ̀ ń fẹnu ara yín ba kéwú jẹ́ báyìí nípa pé ẹ nífẹ̀ẹ́ nìkan, ẹ ń condemn kéwú, ẹ ń condemn alukuran. Táwọn Christian bá bá yín gbà mú ìsara yín ọbẹ̀ sí ọba yín lára mu, kò lè bá yín lára mu o. Ara mùsùlùmí ò sì gbà á ìsìnlẹ̀mọ́ kígbe jihadi yìí, ara yín ò gbà á, kò gbà rárá o. So gbogbo ìbájà tẹ́ bá bára yín jà, ẹ jẹ́ kó mọ lórí personal issue. Ẹ má fi tàlùkùrán sí, ẹ má fi tàdíjì bọ́ òbí tẹ́ ń bọ̀rọ̀ lọ yìí. Ẹ̀sìn Islam lẹ́ ń bàjẹ́ o, kò sí nǹkan méjì, ẹ̀sìn Islam lẹ́ ń bàjẹ́ o. Bàbá dẹ̀dẹ̀wùrẹ́ tó ń pẹ́ nìkan dẹ̀dẹ̀wùrẹ́.
Látọ̀dọ̀ bàbá dẹ̀dẹ̀ rẹ̀.
أتوا من أقصى المدينة.
Ó dùn ní yẹ̀sẹ̀ á.
من الشمال.
Káàbọ̀. Dájúdájú aláàjì.
اسمه
Lẹ́ lẹ́. Ẹgbẹ́ ẹ̀yìn wo lẹ̀ ń gbé nígbà ọkùnrin yìí náà? Ìgbéraga tó bá yé yín jẹ́ ẹ̀ náà.
Dẹ́mọ̀ fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan bíi fídíò méjì tó fi hàn wáyìí. Àwọn ọlọ́gbà wo nílàákàyè, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú àárín yẹn. Ṣé ẹni alákọ̀ọ́kọ́ tí wọ́n interview, ẹni ẹlẹ́ẹ̀kejì tí wọ́n interview, ṣé wọ́n fi wọ́n ṣe competition ni? Ṣé ń gbà wọ́n fẹ́ interview, sọ fún ẹ pé competition lè fẹ́ ṣe? Ọ̀nà tó bá wo oníkálukú ló lè fi gbà dáhùn béèrè. Tẹ́ ẹ bá ń bi ọba àlú lọ́rọ̀, àwọn mìíràn máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹlòmíì ó dẹ̀ fast. So bọ̀ ṣé wọ́n ṣe competition fún wọn ni? Wàhálà ni bàbá yìí ń dá kalẹ̀, wàhálà ló ń dá kalẹ̀, wàhálà ni. Wọ́n dẹ̀ ti yá wa tá a kà kí ó ní ó ti yé wa, ó ti yé wa pé wọ́n gangan lọ ba dẹ̀dẹ̀wù rẹ̀.
Ìwọ gangan lọ́ba dẹ̀dẹ̀wúrẹ́, wàhálà ló fẹ́ dá kalẹ̀. Ò ń gbé ọ̀rọ̀ àáfàá kan, ò ń gbé sí ẹ̀gbẹ́ kejì, òfin ń kọ̀ǹpé ara wọn. Sínú Islam náà ló ti rí lé? Sínú Àlùkùránì ló ti rí? Sínú Àlùkùránì lẹ ti rí lé bàbá àáfàá dẹ̀dẹ̀wúrẹ́ tẹ̀ǹpẹ́ nìkan dẹ̀dẹ̀wúrẹ́? Sínú Àlùkùránì lẹ ti rí àbúrò àbùsí yìí? Ẹ sì ní tọ́lọ̀ ń kọ̀jù láyé yìí ní kí ẹ̀dá máa ṣàbòsí ẹ̀gbẹ́ ti àbòsí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, pé irú ẹni bẹ́ẹ̀ ò ní bójú rere Ọlọ́run pàdé. Àbẹ́yìn náà kọ́lẹ̀ ń kà jáde ni. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ìsọ̀rọ̀ sí ẹnìkan kọ́lá táyé àǹkáyìndé, ìsọ̀rọ̀ sí wọn ò lè papọ̀. Ẹnu ẹlòmíì lè yá bérebére, ẹnu ẹlòmíì lè slow, pẹ̀lú ọlá ẹlòmíì lè máa fi sọ̀rọ̀. Ó sì jẹ́ pé ọ̀nà tọ́lòmíì ń gbà fi sọ̀rọ̀ nìyẹn. Ṣé wọ́n lọ́wọ́ arọ́ọ̀sì ẹ̀ ń tú láti pé dandan ó gbọ́dọ̀ mọ yára, ó gbọ́dọ̀ mọ yára? Àbòsí lè tó ń ṣe yìí, kọ́lọ̀ ń kọ́ dáríjì ẹ̀. Àbòsí ló ń ṣe. Ẹ wá jẹ́ ká farabalẹ̀ dáadáa o. Ẹ jẹ́ ká farabalẹ̀ láàrin, mo fẹ́ ká farabalẹ̀ dáadáa. Ẹ rí i pé dẹ̀dẹ̀wù rẹ̀ tí ń pe nìkan dẹ̀dẹ̀wù rẹ̀, dẹ̀dẹ̀wù rẹ̀ tí ń pe nìkan dẹ̀dẹ̀wù rẹ̀, ẹni tí ọ̀dà lè kéwúlẹ̀ bó sì da kalẹ̀ tẹ́gbẹ̀gbẹ̀rún yóò tí ì jàǹfààní rẹ̀ kún ó jáde ńbẹ̀, kún ó di àáfàá rere, àáfàá lálùbáríkà. Ẹ jẹ́ ìkan lára àwọn product rere, àwọn ọmọ olóore alálùbáríkà tọjọ́ ọmọ mùdírù mọ́ríkà tẹ́ pé wọ́n gbalé kéwú jáde ńbẹ̀. Ẹ jẹ́ kí n gbé kan wá. Àwọn ni ẹ̀ ń wò yìí, àwọn lẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ kí wọ́n dá ìfẹ́ kí bàbá mùdírù gẹ́gẹ́ dá wọn lónìí o. Ìfẹ́ kan dá wọn ló, mo fẹ́ kí wọ́n ṣe àgbàlagbà wọn, àgbààfà ni wọ́n ní ti ń bí wọn lójú nìyẹn. Àgbà àwọn àfa wọn ti fẹ́ bínú ẹ sáfọ̀jà lọ́mọkọ̀ lẹ́nu, inú ti bí wọn pa. Ọlá yẹn gangan yìí tọ́lọ̀ fún mùdírù, Ọlọ́run ló fún bàbá. Ọlọ́run ni mùdírù gangan kọ́ ló fúnra rẹ̀. Ẹ̀yin náà wàá gbàdúrà kọ́lọ̀ ń ṣerú ọlá bẹ́ẹ̀ fún yín, kó ṣe é fún yín. Dẹ́n bí bàbá àáfàá yìí ṣe rí ẹ pé mo sọ fún yín pé ọ̀rọ̀ ó sì kàn án. Mo fi máa ń sọ pé fídíò tèmi, ẹni ọba bẹ́ wájú ọkàn wòran lásán ni. Ẹni ojú bá sì kán tó fò lọ di ẹ́ndì, irú ẹni bẹ́ẹ̀ kàn waste data ni. Àfi ká mú láti bẹ̀rẹ̀, ká mú dópin láti gbádùn fídíò yìí dáadáa. Ẹ gbogbo jákujàku tí yẹn ti ń sọ síwájú, ẹ jẹ́ kí àáfàá wa kan bá wọn sọ, kó ṣe wáàsí fún wọn, kó rìsẹ́ẹ̀tì ọpọlọ wọn. Ẹgẹ́ta rí yẹn ń sìn yìí.
Àwọn kọ́ mẹ́rin wípé lérí ọ̀rọ̀ Nakibul Aginam ẹni mo fẹ́ sáré sọ̀rọ̀ lélẹ́rí eléri bú ọmọ ọmọ òfò, ọmọ àbí ìpàdé,
Allahu Akbar.
Ọmọ sẹ́ bí mi, sẹ́ bí mi. Ìmọ̀ràn ni mo fẹ́ kọ̀ dámà fún gbogbo àwa tá a jẹ́ mọ́kàsí yẹnyẹn. Bẹ̀rẹ̀ láti rí afa tọ́lẹ́yà Abdallah Al-Azhari, afa Waliyullah, ó fi kárí gbogbo ìtìjọba mọ́kàsí pátápátá. Àtàwa tá a máa ṣe prógámù ni, àtàwa tá a ṣe prógámù tó já sí pé gbogbo prógámù là á máa tábà, tá a sì máa comment, tá a sì máa nítara lérí ọ̀rọ̀ Mọ̀lánà Mudirul Markaz. Ẹ dákun, ìmọ̀ràn mi fún yín ni o.
Ẹni sùúrù, ẹni sùúrù, àfa wa o. Ẹ gbọ́rọ̀ tí bàbá wa tẹ́ ń bá wa sọ ń sìn ní wípé gbogbo ẹ̀yin tẹ́ gbalẹ̀ kéwu Markaz kọjá, gbogbo ẹ̀yin olóríire alálùbáríkà èèyàn, gbogbo ẹ̀yin àfa àti òsì kékeré tẹ́ pé àfa lálá gbogbo yín léèrè lẹ ti jáde, ẹ tún gbalẹ̀ kéwu tó dáa jáde, wọ́n ẹ̀ńdọ́sì yín bẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ máa ń wo àwọn videos tí ń jáde lórí Facebook, lórí YouTube, lórí àwọn applications yòókù, pẹ̀lú ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin náà ń tan kámẹ́rà sójú, ẹ fi ń ṣe fídíò jáde, gbogbo yín náà ń bá sọ̀rọ̀ o. Pẹ̀lú ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin ò ń ṣe fídíò jáde, ṣùgbọ́n ẹ máa comment, ẹ máa ń wo fídíò lóríṣiríṣi, ẹ̀yin náà fẹ́ bá sọ̀rọ̀ o. Wọ́n wá ń rọ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, wọ́n ń rọ̀ yín pé kí ẹ mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí dáadáa ká gbọ́n tí àfa wa fẹ́ bá wa sọ lórí àwọn tí ń bẹ̀sìn jẹ́ yìí. Ẹ dẹ̀dẹ̀ wúrẹ́ tí ń pẹ́ nìkan dẹ̀dẹ̀ wúrẹ́, wọ́n pọ̀ ń bẹ̀ o. Ẹ rí i pé mo fi máa ń bẹ̀ wá lórúkọ tọlọ́run Ọba yìí pé tẹ́ ẹ bá subscribe, tẹ́ tẹ notification button tán, Tàbí ẹ̀ ń tẹ́ ti subscribe tẹ́lẹ̀, ẹ tún máa padà sẹ́yìn, ẹ lọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ máa bá wọn pàdé ńbẹ̀. Àfojú rere wò wọ́n. Ó dìgbà wọn bá tó yí padà, tí ẹ yí padà sí rere, ẹ tálùkàlà àlùbáríkọ̀ máa wọnú ayé wọn bọ̀. Pẹ̀lú èyí tí wọ́n ń ṣe yìí, wọn lè rójú rere, wọn lè bójú rere Ọlọ́run pàdé. Ẹ jẹ́ ká gbọ́n tí àfa wa fẹ́ bá wa sọ.
Mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ẹ ti gbọ́.
Ẹ má da ọmọ Nàkíbù Làdínàmù lóhùn mọ́ rárá rárá rárá.
Allahu Akbar. Tẹ̀lé kọ́
Ẹni bọ̀dọ̀ kódà ẹ jẹ́ sọ fún yín, wàlọ́ọ̀hì, tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀ kò bá dà.
Allahu Akbar.
Ẹ má wo program ẹ mọ́.
Allahu Akbar. Finish.
Àwọn kan bẹ̀ ni wípé ń yè mí lẹ́nu bí ó ti máa pe àwọn èèyàn sẹ́ni program rẹ̀ nígbà tí máa ń ṣe lọ́wọ́, tí ó máa ní ókè sọ́mọ dẹ̀dẹ̀ wulẹ̀ ni ó yá, máa bọ̀, máa bọ̀, ọmọ dẹ̀dẹ̀ wulẹ̀ máa bọ̀, ìwọ ló sì jáde sí.
Allahu Akbar.
Ẹ ní pé lérí ibú lélẹ́yìn òní.
Allahu Akbar. Pọ́nbélé.
Ẹ kò lè sí ẹnìkan ní àgbáyé tó ní ọpọlọ tọpọlọ rẹ̀ sì ṣiṣẹ́ tí ó dàrú eléyìí lọ.
Allahu Akbar.
Ẹ má dà lóhùn mọ́.
Allahu Akbar.
Nọ́nsánsì ayé àtàlìkìyàmà ni.
Exactly.
Èyí tẹ́mi kàn rí pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ ni wípé tó bá já sí pé ìmọ̀ tí ń ṣe é di àwù rẹ̀, ìmọ̀ bá ń bẹ lọ́dọ̀ rẹ̀ ń tòótọ́, kó jáde fún debate. Kì í ṣe irú àwọn debate ẹni burúkú tí wọ́n ń ṣe online yẹn.
Allahu Akbar.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ lẹ́kọ̀ọ́ pátápátá, wọ́n mọ̀ yí pé èyí tí wọ́n ń ṣe online, tí wọ́n ṣe, tí wọ́n jọ ṣe o, ìranu ni, kì í ṣe debate.
Allahu Akbar.
Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi fúra. Gbogbo èyí tí wọ́n jọ ṣe o, wàláhì ìranu ni, kì í ṣe debate.
Ẹ ti gbọ́.
Debate kọ́, debate tẹ́nì kò ní fẹ́ nìkan sọ.
Tọ́.
Debate tẹ́nìkan ò ní fẹ́ nìkan lọ́kàn balẹ̀ kó proof ìtí ń jà lé lérí. Èyí ò ní pẹ́ Debate.
Wọn ò ní mọ̀. Wọn ò ní mọ̀.
Debate kọ́ o. Yóò máa wá ṣe program ẹ̀, yóò máa ṣe live. Gbogbo ẹni wá ti wá pè wọlé, yóò wá ní tó ṣé dẹ̀dẹ̀ wúrẹ́ ní títọ̀ bá ní ara òun òwe ṣe dẹ̀dẹ̀ wúrẹ́ à tó adúgbò fọlọ́run o. Gbogbo èèyàn ní òtí ẹ̀fẹ́ jẹ́ ọkọ̀ eléyìí ibú yìí. Ṣé eléyìí ibú kan ju bàbá tó bí ọlọ́mọ lọ?
Allahu Akbar. Ọ̀rọ̀ fẹ́ jáde, àṣẹ fẹ́ gùn.
Láyé ta wà mẹ́ yìí, ní àgbáyé yìí, bàbá tó bí ọlọ́mọ, ṣé eléyìí ibú kan jù lọ?
Allahu Akbar. Ó ti bá dójú ẹ̀.
Yóò máa béèrè lọ́wọ́ àwọn èèyàn yìí pé sáfà ni mùdírù Markaz. Yóò máa béèrè lọ́wọ́ àwọn èèyàn sọ̀nkẹ́ yọ̀ kan tí mùdírù Markaz fi jáfa. Yóò máa béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ya subhanallah.
La ilaha.
Ṣẹlẹ̀ ilẹ̀ fún lẹ́sì?
Kò lẹ́ a.
Eléyìí lẹ́ dá lóhùn.
Kò sí dá lóhùn.
Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé sáfà ni bàbá ẹ̀.
Yá, correct way.
Ẹbí ẹ wá ní ó sọ nǹkan ẹyọ kan tí bàbá rẹ̀ fi jáfa.
Allahu Akbar.
Ẹni ó sọ.
Yá.
Sèmi láwà ní bàbá rẹ̀ kí túmọ̀ pé bàbá rẹ̀ lọ lé kéwú. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ẹni ó sọ. Sèmi láwà ní bàbá rẹ̀ kí túmọ̀ pé bàbá rẹ̀ lọ lé kéwú.
Tọ́.
Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé àáfàá ní bàbá rẹ̀. Ẹni tó kọ stop, stop, stop the cause. Ọ̀ọ́lọ́ lè wo Nàkíbù wèrè àgìnàmù tí ń sọ. Ọ̀ lè wo programu rẹ̀.
Ara àbòsí náà nìyẹn.
Lọ́lẹ̀ wo programu rẹ̀ tí ń ṣe. Ẹbí ẹni sàfàn bàbá rẹ̀, bàbá rẹ̀ sà lọ́wọ́ lè kéwú. Ẹ wá bí pé sàfàn bàbá rẹ̀.
Yá, kó dáhùn rẹ̀.
Ẹ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí n bàbá rẹ̀ fi jáfa.
Tọ́, ọ̀rọ̀ dójú ẹ̀.
Àwọn sọ ibi àfáà ni mùdírù. A sọ tí mùdírù fi jáfa. Irú tá a bá fi sọ pé mùdírù jáfa òní, kóun náà sọ pé bàbá rẹ̀ ń lérú ẹ̀. Àfáà ni mùdírù.
Yá.
Ní gbogbo tí gbogbo ẹnu gbà.
Bẹ́ẹ̀ ni.
Àfáà ni.
Azale.
Rasulu Muhammad. Nabiyuna Muhammad sallallahu alayhi wa sallam. Qala, anabi sọ pé khairukum, ẹni olóore jù nínú yín, man ta'allama al-Qur'ana wa 'allamahu. Ẹni ó kọ́ Qur'an.
Kùránì ti fi ń kọ́ yẹn.
Allahu Akbar.
Mudiru Markaz is a teacher.
Allahu Akbar.
Teacher ní Mudiru Markaz. Teacher ní Mudiru Markaz. Ẹ máa yí ọmọ tó ti gbájú Mudiru Markaz kọjá tí wọ́n ti kọ́. Kọ́dà nínú àwọn tẹ́ tó lè gbà fún làáfà, wọ́n bẹ nínú àwọn tó gbájú Mudiru kọjá tí Mudiru kọ́.
Ìkàdé.
Àfà ni Mudiru. Ṣé bàbá tó bí ọ̀sẹ̀ rú ẹ̀?
Yeah, correct word.
Sọ àwọn tí bàbá rẹ̀ kọ́ kéwú.
Bẹ́ẹ̀ ni kò sọ jáde.
Ọmọ bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé sáfà Mudiru, kí Mudiru fi jáfa.
Make him hasin papa.
Kí Mudiru fi jáfa. Ẹlẹ́ẹ̀kejì, mo ṣe prógámù yàn yín níjó ní, mo wá fi àwọn mùàlàfáàtì Mudiru Markaz mo fi hàn ipe ẹni tẹ́ ẹ ní ògbọ́ lárúbáwá, innahu allafa kutuba muta'addida bilugal arabiyya arabiyya tó fúnṣẹ́ lárúbáwá gidi, lárúbáwá gidi. Mudiru kọ àìmọye tíra. Mo ṣàfihàn tíra náà, àwọn tíra náà mo ṣàfihàn rẹ̀, mo ṣàfihàn rẹ̀ tí kálukú rí ọkọ rẹ̀ níyà yìí. Ṣé bàbá rẹ̀ lè fìdí kò kọ́ ló nàkíbò lè àgìnà ana uwajibuka bi hadha al-khitab. Ìwọ ni ń dájọ́ ọ̀rọ̀ yìí kọ.
Ó dìgbà.
Bàbá tó bí ọ sọ lè fìdí ìgò kọ́ hó? Ìkẹyọ̀ kẹ́ tí bàbá rẹ̀ gùdù sí kálù àwọn èèyàn jìbìtì. Torí wípé ìtẹ́ǹpẹ̀ ní jálàbí ló gàtá àlìjálìbù ló gàtá alátìmù. Irọ́ kí lápá fúnra wa? Kò wá sí tí wọ́n mọ bàbá tó bí ọmọ tó tayọ bí wọ́n ṣe jálàbí lọ́jà Musin, ọjà Awólọ́wọ̀ Musin, níbi tó ti ń ta lẹ́kúlẹ́jà. Sẹ́rù bàbá òní ló fẹ́ fi kọ̀m̀pìà Mudiru Markaz?
Allahu Akbar.
Ọmọ wa béèrè wípé, ọmọ béèrè wípé sáfà ni Mudiru.
Ha, ó fọ́ ni. Ìyẹn fọ́ ni.
Àwọn èyí tí ń sọ yìí, sọ dédé irú rẹ̀, dédé irú bẹ́ẹ̀ tí bàbá tó bí ọ sí.
Allahu Akbar.
Dédé irú bẹ́ẹ̀ tí bàbá tó bí ọ tó ṣe, sọ dédé irú ẹ̀.
Allahu Akbar.
Ní ọdọọdún Mudiru ó ṣe tẹ̀fsíìrì 30 ọjọ́, gbogbo ayé ni wọ́n wo tẹ̀fsíìrì wọn.
Allahu Akbar.
Kódà kó jẹ́ èèyàn méjì mẹ́ta ní njòkó ti bàbá rẹ níbi tí ti ṣe tẹ̀fsíìrì, ìjẹ́ bàbá rẹ ṣe tẹ̀fsíìrì rí?
Allahu Akbar. Òtítọ́ ọ̀rọ̀ délẹ̀. Òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé.
Bàbá tó bí ọ, ìjọ ṣe tẹ̀fsíìrì rí? Sọ lè ṣe ṣé Kùránì kíkà rẹ dán?
Allahu Akbar.
Ọmọ béèrè yìí pé sáfà ni Mudiru, wàláyé àfà ni Mudiru.
Exactly.
Wàláhì tàláhì sọmọbìláhì lẹ́sìn láìláì ìlàwà àfà ni Mudiru.
Allahu Akbar. Exactly. Exactly.
Dèdè bí mo ti wá búra mi sọ ma pé ariwo tó máa parí, ariwo mubahala, ariwo tó máa pa, ariwo mubahala ìlọ máa pa. Wọ́n bòde kọ́ búra pé kí Ọlọ́run kó lálàsẹ̀ rẹ̀.
Allahu Akbar.
Kó bá ayé rẹ̀ àtàlìkìyàmà rẹ̀ kó bàjẹ́ tó bá parọ́ lérí wípé bàbá tó bí ọ kìí ṣe ń jálàbí.
Allahu
Ìgbésí ayé rẹ kọ́lọ̀ kó lálàsẹ̀ rẹ̀, kó má jẹ́ gbèsè ayé rẹ nítumọ̀, kó má jẹ́ gbèsè ayé rẹ dáa tó bá parọ́ pé bàbá tó bí ọ kìí ṣe ń jálàbí.
Allahu Akbar. Wọ́n ti túṣu désàlẹ̀ kò fún un, wọ́n ti wá a kàn.
Àlejò wo lórí tí Mùdírù dá lórí?
Allahu Akbar.
Àlejò wo Lórí. Wá fi bàbá rẹ kọ̀m̀pìà mùdírù.
Ọ̀rọ̀ dójú ẹ̀.
Owólabí D Abdulaziz alibarikọ́lá Al-Qur'ani lọ́dọọlọ. Ọlá inú ìlú tí mo wà tí n ti ń ṣe program yìí, ọlá gbogbo tí ń jáwé ní Ọlọ́run tí wọ́n ti lo ìlú yìí látìgbà tí wọ́n ti fìlú yìí lélẹ̀, ọlá gbogbo tí wọ́n ti pè nínú ọkọ̀ náà nínú ìlú yìí, ọlá àfaragbolẹ̀ gbogbo wọn tí wọ́n fi lọ lè bọ́ náà, ọlá àwọn tọ́lọ̀ ń gbafẹ́ wọn tó fi hàn wọ́n pé ń gbà ká tó kúrò láyé, ọlá àwọn tọ́lọ̀ ń gbafẹ́ wọn tó pé ń gbà wọn dọ́dọ̀ náà ni wọ́n mọ̀ kọ́lọ̀ ń gbafẹ́ àwọn kọ́ tó jáde láyé ọ̀nà stroke. Kọ́ tó fi ayé tá a wà ń bẹ̀ yìí lẹ̀ wà ní stroke. Stroke tó wà ní ipa kò sípa dókítà náà láyé tí ó kà.
Àmín.